الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. لتعلموا جميعا أن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور مهدثاتها، وكل مهدثة بدعة، وكل بدعة ضلالة. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba Allah, ọba tí ó tún sọ wá di àsìkò yìí láti wá tẹ̀síwájú nínú àwọn àlàyé ẹ̀sìn àti ìmọ̀ nípa ẹ̀sìn wa. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa, ìjókòó wa ní jọ́mẹ́jọ jọ́mẹ́jọ, ọlọ́mọṣẹ́ ìgbà lẹ́sìn fẹ́ni kọ̀ọ̀kan wa, ọlá agbára Ọlọ́run ọba wa. Èyí tí a fẹ́ gbéyẹ̀wò lénìí, òun náà ni al-udhiyatu wa ahkamuha wa fawaiduha. Al-udhiyatu wa ahkamuha wa fawaiduha. Àǹfààní tó wà fún ẹran pípa tá ń pè ní ẹran udhiya, tí wọ́n máa ń pè nílẹ̀ Yorùbá ní ẹran léyá. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, al-udhiyatu, ẹ̀rí ìpa ẹran iléyá, ibadatun minal ibadati adh-dhahira, ó wà nínú ọ̀kan nínú àwọn ìjọsìn tá a máa fi ń súnmọ́ Ọlọ́run ọba wa. Àtọkùnrin wa, àtobìnrin wa, gbogbo ẹni ọba ti lágbára, ó wà nínú tá a fi ń súnmọ́ Ọlọ́run ọba wa. Wa hiya ma yudhibahu min bahimatil an'ami ayama Eid al-Adha taqarruban ila Allah ta'ala. Ẹran tí a mú jáde nínú ilé, tá a sì fọ̀bẹ sí lọ́rùn, tá a pa á, bá a ṣe dùn yẹn, a ti sọ̀kan tó lágbára jù nínú àwọn ìjọsìn Ọlọ́run. Ọlọ́run náà wọ Allahul ibadat. Nínú dáadáa tọ́lọ́run ṣe fún àwọn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni pé Ọlọ́run ọba ó ṣe àwọn ìjọsìn, ó ṣe ní ìran ìran, èyí tá a máa rùkú, èyí tá a máa fẹ́rí kanlẹ̀, èyí tí ó jẹ́ pé a lọ Mákà ni ká tó ṣe. Gbogbo àwọn ìjọsìn yìí oríṣiríṣi ni. Ó wá fi kápẹ́ran léyà náà, ó fi ṣọ̀kan nínú àwọn ìjọsìn. Sẹ́rí al-udhiya, ìpẹran léyà, èyí tí wọ́n ń pè bẹ́ẹ̀, òun náà ni ká pa ọ̀kan nínú àwọn ẹran tí ẹ̀sìn gbà wá láàyè ká pa á níjọ́ ọdún, àtijọ́ kejì, àtijọ́ kẹta, àtijọ́ kẹrin, láníyàn pé a fi ń jọ́sìn fún Ọlọ́run ọba wa ni. Sábàbù tasmiyatiha ibadallah, sábàbù tasmiyatiha biha, kí ló dé tí wọ́n fi ń pè ní al-udhiya? Qala ba'd al-ulama, àwọn kan nínú àwọn alfẹ́sìn wọ́n ní nisbatan li waqti ad-duha li'annahu huwa al-waqtu al-mashru'u li bidayati al-udhiyya. Ad-duha, al-udhiyya, àsìkò duha, lẹ́yìn ìgbà tí oòrùn ti yọ, àsìkò tá a máa ń pẹran yẹn ni wọ́n ń pè ní duha. Wọ́n ní nítorí àsìkò yẹn náà lójú wọ́n máa pè ní udhuhiya, tí àwọn bàbá wa tí àwọn máa ń dá pè ní iléyá. Pé dọ́ọ̀dì tí wọ́n láàmù ni wọ́n máa fi ń ṣe kíni ni wọ́n máa fi ń pè, tí wọ́n fi ní udhuhiya, wọ́n ní olóhíyà, iléyá. Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn bàbá yẹn, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, bó ṣe yé wọn mọ́ wọ́n ṣẹ̀sìn bẹ́ẹ̀, Ọlọ́run sábà gbà wọ́n lẹ́rú. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ad-dalilu ala mashru'iyyatiha fil Islam. Nítorí kẹsìn wọn yàtọ̀ sí gbogbo ẹ̀sìn, òun náà ni pé gbogbo ohun táwa bá ń ṣe tá ń pè lẹ́sìn, á ní source, á ní ibi àti mú, á lè tọ́ka sí nínú ìwé wa. Mẹ́nìkan bá ń padì ẹ́ December ń sìn, tí wọ́n bá níbo lọ́wọ́ nínú ìwé wọn, yóò wá tì. Nínú orí tọ́lọ̀ ń ṣe fáwa mùsùlùmí, òun ni pé tá a bá fi sin lọ́hùn ààrẹ rí.
Làásì ń pariwo mọ́ àwọn alùbídíà ipe etí ọba ti lẹ́rìí inú ẹ̀sìn, ẹ má gbé wọ́, bẹ́ẹ̀ bá gbé wọ́, àwọn ò mú jáde padà. Nítorí àdínú qala Allahu qala rasuluhu, Ọlọ́run sọ báyìí, ànábì sọ báyìí ni wọ́n ń pè lẹ́sìn. Madinu qala sheikhu wal aba, àwọn bàbá wa àwọn ni wọ́n sọ báyìí, tó bá ti jẹ́sìn ànígbà wọlé. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ẹ̀rí lérí ẹran léyà jama. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni Suratul Kawthar, Quran 108. Ọlọ́wọ́n bá wa Allah subhanahu wa ta'ala ńlá amálẹ̀ fún wa ń bẹ̀ yí pé a'udhu billahi minash shaitani rajim, fasalli li rabbika wanhar. Ẹ kírun fún Ọlọ́run, wanhar, kẹ́ẹ̀sì pẹran fọlọ́run. Àfáàwà imamul mufassirin, ẹni tó mọ tafsiru Kùránì tú jùlọ táwọn afẹ́sìn tá a gbọ́dọ̀ filẹ̀, nígbà wọn tú wanhar, wọ́n ní wanaharu, ẹ̀rí wanhari tí Ọlọ́run ọba sọ ń bí anusuku wàdàbùhù yawmal adha, ká mẹ́ran jáde ká pẹran níjọ́ ọdún léyà lọ́lọ́run rí fàṣì. Fasalli li rabbika, ẹ kírun fọlọ́run, wanhari li rabbika, bàbá pẹran náà tààlà máa ń pẹran fún jama Allah. Wa alayhi jumhurul mufassirin, àwọn àfẹ́sìn lọ́pọ̀lọpọ̀ wọ́n dúró lérí pé wọ́n ní hárí tọ́wà ń bẹ̀rùn ẹ̀pẹ̀ràn léyà fẹ́mi Ọlọ́run. Ọlọ́run àbíọ́ pẹ̀lú agbára rẹ̀, iléyà náà ní ń bọ̀ yìí, ọlọ́mọsàjọ́ bá wa dáadáa. Gbogbo ń tá fi pẹ̀ràn náà ọlọ́mọsà sí rọrùn fún wa. Ikhwatal iman, ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́run tó ń tẹ̀síwájú nínú àyà mi. Ọlọ́run ọba Allah ń sọ pé walbudina ja'alnaha lakum min sha'airillah. Ọlọ́run ọba ní sẹ́rí àwọn ẹran ńláńlá, ràkúnmí, àwọn ẹran tẹ́ ń dá dùbúlẹ̀ tẹ́ ń pa níjọ́ léyà, ja'alnaha lakum, àwọn Ọlọ́run ọba aláfílẹ̀ fún yín kí ẹ máa ṣe bẹ́ẹ̀, kìí sẹ́yìn lẹ́ ń ṣe ń tẹ́rí. Min sha'airillah, ọ wà nínú àwọn ẹ̀sìn tá a fi sin lọ́nà ni. Lakum fiha khair, Ọlọ́run ọba ní khair fiha lakum, orí máa ń bẹ́ẹ̀ fún yín tẹ́ bá pa khair. Aláàbá ní orí ń bẹ́ẹ̀ bí nǹkan ẹnì kan lè má mada khairi, báwo ni mada khairiha, bí orí ń ṣe tó ẹnìkan mọ́ lẹ́yìn Allah subhanahu wa ta'ala. Suratul Hajj aya 36. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà wọ́n pẹ̀ràn léyà. Ṣe rí tí aya bá ti ń sọ, anabi ọmọ wa practicalize ẹ̀, anabi ọmọ ṣe practical rẹ̀ fún wa. Àfáwa Anas ọmọ Malik radiyallahu anhu, Ọlọ́run bá ní kẹwọn, ọjọ́ kanú àwọn ọmọ ọ̀dọ̀ anabi tó lázámà anabi, yìí máa ń wà pẹ̀lú anabi ní gbogbo ìgbà. Ní wọ́n sọ fún wa pé dọ́ha anabi sallallahu alayhi wa sallam bi kabshayni amlahayni fara'aytuhu wadi'a qadamahu ala safa'ihima yusammi wa yukabbiru fadhaba'ahuma biyadi. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, Anas ní òun fojú ara òun rí anabi báyìí. Anabi pa àgbò méjì níjọ́ léyá, àgbò méjì tó pa yìí amúláhàìní. Tí wọ́n bá ní àgbò yìí ọwọ́ amúláhù, èyí tí wọ́n ń sọ ni pé ó ní dúdú la, ó sì ní funfun la, àmọ́ funfun ara rẹ̀ pọ̀ ju dúdú rẹ̀ lọ. Yẹn tún júwe kọ́lọ̀ tó wà lára ẹran tá anabi ṣe kínní, tá anabi pa, tí ó yọ dá wa lójú pé ọmọ ti ń sọ. Fara'aytuhu, ó ní mo rí báyìí ni wadi'a qadamahu ala safa'ihima, anabi gbé ẹsẹ̀ rẹ̀ lé ọrùn ẹran kó lè bá fi ọwọ́ kejì, ọfọwọ́ òsì ó fi mú lọ́rùn, ó wá fi ọwọ́ ọ̀tún ìfi ń ṣe kíni, ìfi ń dù. Yusammi, ọlá anabi ní bismillah wa yukabbir Allahu akbar fadhaba'ahuma biyadihi, ọwọ́ rẹ̀ báyìí ló fi du, kìí sọwọ́ lọ́wọ́. Ẹ̀rí demonstration táàfin mọ̀ pé iléyá pípa yìí ṣe àsáwọ̀ nínú ẹ̀sìn Islam, kìí sì ṣẹran ẹbọ.
Ẹran tá a máa ń jẹ, tá a máa fi ń ṣàánú ni, ẹran tá a máa fi ń sin lọ ni, ẹ̀sìn ni nínú Islam. Muttafaqun alayhi, ó wà ní Bukhari àti Muslim. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa. Wa hukmuha, kí ni ìdájọ́ ẹran léyà pípa lérí mùsùlùmí? Àwọn àlùfáà ẹ̀sìn lẹ́yìn ìgbà tí wọ́n fa ọ̀rọ̀ yìí mọ́ra wọn lọ́wọ́ pẹ̀lú àwọn àdìsí tó pọ̀ tá a lè máa kà á ní jòkó wa, ibi wọ́n padà parí ẹ̀ sí ni pé laysat wajibatan fa innama hiya sunnatu mu'akkada. Wọ́n ní kìí ṣe dandan yí pé béèyàn ọba pa yọ wọ̀ náà, àmọ́ súnà tá a kàn ń pa ni tá a nábì òfin ilẹ̀ rí lọ́dún kan láì ṣe é, láàdáa rẹ̀ sì wá pọ̀ débi pé ẹni tí ó bá pa tó bá dẹjọ́ àlìkìyàmà yọ sábàmà pé káàsà òun sọ orí nu, àmọ́ bí ó bá pa kò ní torí ẹ̀ wọ̀ náà, àmọ́ bọ́ bá pa yóò torí ẹ̀ wọ àlìjánà, nítorí pé súnà mu'akkada ni. Ọlọ́wọ́n bá ní apẹ̀ràn léyà, ànábì ní apẹ̀ràn léyà, bí yẹn bá wá tẹ̀ lọ́lọ́wọ́n àtànábì àlìjánà rẹ̀ ọ̀gá. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábì sọ débi pé ó ní man wajada sa'a, ẹni tọ́lọ́ bá gbà láàyè tí owó tó ìpa ẹran léyà ń bẹ lọ́wọ́ ẹ̀, li an yudahhiya, tó sì lágbára àti paléyà, falam yudahhi, kọ̀ wá paléyà náà, fala yahduru musallana. Kí ni wọ́n ń ṣe ní ìdí tí ń wá ìdí tó náà wá ń pèrè ní mùsùlùmí? Kí ni ń ṣe ní ìdí? Ó sì lówó, ó sì pẹran, ipá rẹ̀ sì ka, òun ra fóònù 50,000, òun ra aṣọ 30,000, òun ra bàtà 15,000, ó wá lówó tó fi pe ewúrẹ́ 13,000. Ànábì ní kí wọ́n wá láǹfààní rẹ̀ ní ìdí ibà láǹdó nílé ni, kí wọ́n láǹfààní ẹni tí ó lówó tí ó pẹran fáwọn ẹbí ẹ̀, tí ó pẹran fáwọn tálíkà, kí ni wọ́n ń ṣe ìdí? Èyí ò pé kò ní ìdí tí ó ṣe kí ni tó kí, àwọn ànábì ń tàbùkù rẹ̀ pé kìí ṣèyàn dáadáa, ládàá bọ́ fún ládàá tọ́pọ̀ sí ni. Àwọn fáà ní àdìsí tó jẹ́ àmọ̀ pé ẹni tí ó bá pa tó sì lówó kò nítorí ẹ̀wọ̀ náà o, àmọ́ ládàá tọ́pọ̀ lọ bọ́ fún ẹni tí ò lágbára rárá ń tiẹ̀, kọ́dà bá ní ẹ̀rẹ̀ bá da Ọlọ́run lè fún lánìyàn, ó lè san lẹ́sàn àníyàn rẹ̀. Ànábì ní idha dakhalat al-ashru, tó bá di pé Zulhijja ọjọ́ kẹwàá wọlé, ọjọ́ kẹwàá Zulhijja bá wọlé, wa arada ahadukum an yudahhiya, tẹ́nì kọ̀ọ̀kan yín tẹ́ wá gbèrò pé fẹ́ pẹran, tó wù yín láti pẹran, ẹ̀rì tó wù yín láti pẹran, àràdà ó wù láti pẹran, fala yamussa min sha'rihi wa basharahu shay'an, kọ́mọ́jì nǹkan kan jábọ́lẹ̀ nínú gbogbo orun tó wà lára ẹ̀ àti awọ ara rẹ̀. Ò gbọ́dọ̀ máa sí awọ ara, ò gbọ́dọ̀ máa jẹ́nu kankan jábọ́lẹ̀, irun abíyá, irun ọmú, irun erí, irun abẹ́, irun gbọ̀n tẹ́lẹ̀ náà, àìmú irun bọ́ọ̀lẹ̀ tẹ́lẹ̀ náà, kọ́dà bá bọ́ sínú oṣù hajj. Wọ́n tó bá ti wọ́n bá wù ọ̀pọ̀ fẹ́ pẹ̀ràn, ànábì ní bọ́ bá wù kó fẹ́ pẹ̀ràn. Àwọn afáà ní wọ́n àràádà yẹn òun náà lọ sọ́ọ̀rì fún anil wujub, òun lọ yọ ọ́ kúò nínú kápẹ́ ní dandan fún yàn pé tọ́ ọ̀bá yìí ṣàìpá ọ̀wọ̀ náà bí ìgbà tó kírun tó gbàwẹ̀. Kí wọ́n ní ìdájọ́ rẹ̀ báyìí pẹ̀lú ta kalẹ̀, sunnatun muwakkada, sunna ta kàn pa, sunna mẹ́ta ló wà o, sunnatun wájibà, sunna ò gbọ́dọ̀ má ṣe é. Kó kíráka méjì nínú àsùbá kò sínú Kùránì, nínú súnà ló wà, ò gbọ́dọ̀ má ṣe é. Sunna muakkada, sunna ta kàn nípa ààrẹ náà ní ẹran léyà. Ẹlẹ́ẹ̀kẹta ní sunnatun mustahabba, sunna tá a fẹ́ kọ́ ọmọ jáde kọ́ tẹ pẹ̀fúmù sára, afẹ́ ni, bó o sí ọ lẹ́sẹ̀, bó o sí ọ gbàládá. Sunna muakkada náà bó o sí ò nítorí ẹ̀wọ̀ náà, àmọ́ ládàá tó bọ́ fún ọ ṣe kí ni ọ̀pọ̀ gan. Tó bá dé ìjọ àlìkìyàmà, tó bá rí àwọn èèyàn tí wọ́n ń gba ládàá ẹran tí wọ́n pa, èèyàn wo mi lójú kò ní rí gbọ́n. Unal amal, níbi láti ṣiṣẹ́ ládàá tá a gbà lọ́run, wa hunaka aljaza, ẹ̀san nìkan là á máa ń gbà lọ́hùn, wọ́n ṣiṣẹ́ lọ́hùn mọ́. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa, alhikmatu minal udhiya, Kí ni ọgbọ́n àtòyè tó wà lára ẹpẹran tó wà nú ẹ̀sìn wa yìí? Alákọ̀ọ́kọ́, li taqwallahi ta'ala. Ọlọ́run fẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí bẹ̀rù Ọlọ́run ọba wọ́n lékún ló fi ní ká paléyá. Ẹ wo Ramadan náà, la'allakum tattaqun. Nígbà ẹran léyà tó dé, Ọlọ́run ọba ní lan yanala Allaha luhumuha, ẹran tẹ́ ń pa, èmi Ọlọ́run ọba kò ní jẹ́ ń bẹ̀, wala dima'uha, bẹ́ẹ̀ lẹ̀ jẹ́ èmi mú jẹ, àlìjánu yín àti sùn yín ní máa mẹ́jẹ, àtàwọn àyà yín tẹ̀ rí, àwọn àyà mújẹmújẹ. Ọlọ́run ọba ní wala dima'uha, ẹ̀jẹ̀ rẹ̀ ò ní wá bèmí Ọlọ́run, èmi mú jẹ, walakin yanaluhu taqwa minkum, ìbẹ̀rù Ọlọ́run ọba yín tẹ́ fi pẹ̀rẹ̀ yẹn, ó nìkan lèmi Ọlọ́run ní ìdí lára yín. Àbọ̀ bá fẹ́ pẹran, bọ́ọ̀ bá bẹ̀rù Ọlọ́run ò lè pẹran, torí owó yìí sì láti rí. Ọwọ́ ara rànkúnmí, ọ̀rà màálù, àbọ̀ra ewúrẹ́, àbágbò, ìwọ tó ọdá ṣiṣẹ́ ọ̀wá nídàjẹ́. Ìbẹ̀rù Ọlọ́run ọba ló fi mú. Ọlọ́run níbẹ̀rù yẹn náà mo fẹ́ wò, bóyá ẹ gbọ́dọ̀ sí mi lẹ́nu, bẹ́ẹ̀ gbọ́dọ̀ sí Ànábì wa Muhammad lẹ́nu sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà tó ọba ń pẹran yẹn, ọmọ rántí pé áá ẹran tí ń mí lálẹ́ àná tó sì ju wẹ́lẹ̀ láàárọ̀ yìí tí ò mímá níjọ́ kan lèmi náà ò ní mímá. Ìbẹ̀rù Ọlọ́run, ó tún wá bẹ̀rù Ọlọ́run lára pé áá Ọlọ́run dá àwọn eléyìí fáwa ká máa pa wọ́n, ká máa wá jẹ wọ́n. Bọ́ bá jáwọ́ àwọn bá ní ká máa pa ká máa jẹ ńkọ́, kí ni ó bá ṣẹlẹ̀? Ẹ̀rù Ọlọ́run ọba o. Ọlọ́run níbẹ̀rù Ọlọ́run tí mo fẹ́ kẹ́ rí nù, kẹ́ wo tálíkà sọ̀sọ̀ pé níjò làwọn eléyìí ti jẹ́ ẹran gbẹ̀yìn, kẹ́ wá bu ẹran lọ lè fún pé Ọlọ́run ọ̀rọ̀ bàbá alágbájá àti ìyá alágbájá bá ní sí rọrùn o, ìṣesí wọn yìí á ń bà mí lẹ́rù o, méje mi náà dà bẹ́ẹ̀ o. Gbogbo àwa tí alágbára, Ọlọ́run àbíọ́pọ̀ lágbára rẹ lẹ́ẹ̀mí, ọlọ́mọsàjà alágbára bẹ́ẹ̀. Nínú àwọn hikma, àwọn wisdom, àwọn ìdí tọ́lọ́run fi ní ká máa paléyà, ẹlẹ́ẹ̀kejì, àtàkọ́rọ̀bù ilallahi ta'ala. Àyà tí mo kà yẹn, ẹ̀rin yẹn ní suratul Hajj, àyà 37. Ẹlẹ́ẹ̀kejì ní àtàkọ́rọ̀bù ilallahi bimtithali awamiri. Ọlọ́run ní kó pẹran, ọ gbọ́dọ̀ máa wádìí pé kí wọ́n wà lábẹ́ ẹran tán ní ọpa, àǹfààní wo ló wà ń bẹ̀, má wádìí ẹ̀. Wọ́n nígbà tọ́lọ́run ti ní o ṣeun, ẹni bá ti ń ṣe tọ́lọ́run ní ó ṣe ìbádà ń sin lọ́ni. Fasalli li rabbika, ẹkẹrùn fọlọ́n, wanhari li rabbika, ẹpẹran fọlọ́n. Ẹni bá wá ṣe tọ́lọ́run ní ó ṣe, wọ́n ní Ọlọ́run gbéga nípò, yọ bọ́ sáà wọlé Ọlọ́run látara 13,000 owó ewúrẹ́ kan, àbí 35, 40,000 owó àgbò àbọ̀ra màálù. Ọlọ́run gbé ọ̀gá nípò, ó ní wà ní lẹ́fù àwọn tó lówó tí ó pa. Gbogbo àwọn ìyá wa lóbìnrin, bọ́kọ yín bá pa, ẹ̀yin náà pa o. Ẹ má máa pé Àbú ti pa, bí ọba ságbára míì má lẹ́yìn tọwọ́ Àbú yẹn àbí tọwọ́ Aláàjì yẹn, ó sì dáa, ó ti gbé gbogbo yín. Àmọ́ tí wúmù náà bá lágbára, wọ́n náà pa, kọ́ ọ lọ́lẹ̀ bá wájú Ọlọ́run jọ́ àlìkìyàmà, ẹ̀ ń ra sọ, ẹ̀ ń ra góòlù, ẹ̀ ń ra bàtà, ẹ̀ sì máa yẹ tẹ́ ń ra. Kọ́lọ́ mọ́sá wọlé àánú rẹ̀, kọ́lọ́ mọ́jà dọ́rùn ká tó gbọ́n o, ọlá agbára Ọlọ́run ọba wa. Nínú àwọn àǹfààní tó wà ń bẹ̀, ìlànà tawhid. Wọ́n ní tá a bá fẹ́ pẹran, ákìbò sí pọ̀kan lọ́lọ́run, ákìbò sí pọ̀kan ní kíni, ọ̀kan lọ́lọ́run. Bismillah, pẹ̀lú orúkọ Allah, òun fi ìjọ kan lọ́rin lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń pẹran fájá, tí wọ́n ń pẹran fóòsà, tí wọ́n ń pẹran fọ́ṣẹ, tí wọ́n ń pẹran fáwọn àgbà, àwọn àgbà tí wọ́n ò rí, àwọn tí wọ́n ń pẹran fáyé tí wọ́n mọ̀, àwọn tí wọ́n ń pẹran fálìjẹ̀nú, gbogbo wọn, wọn ò pẹran fọlọ́hun, ọmọ náà ni wọ́n tí wọ́n bá túbá. Ìwọ tó fẹ́ pẹran léyà, kìí ṣẹran ẹbọ lọ fẹ́ pa, ẹran tó fẹ́ pa pẹ̀lú kó ń fi ọ̀kan Ọlọ́run ọba rinlẹ̀ ní bismillah wallahu akbar. Wọ́n lànà bí a ní Allahumma minka walaka, látọ̀dọ̀ ìwọ Ọlọ́run, látọ̀dọ̀ ìwọ Ọlọ́run lẹ́ran yìí ti wá, ìwọ náà la sì pa á fún, àní pẹran fún nǹkan mi láyé wa. Ẹ̀mẹ́rin wa, ẹ̀mádìẹ wa, àfọ̀njálàbí, bàbá ayẹ̀ wọ́n wò, bàbá olóògùn, wọ́n wá ní kọ́ ọmọdé wa pé wọ́n fi bọ̀rí fún ọ. Adìẹ tó dùn ní Ọlọ́run kọ́ pa fún ní tí wọ́n fẹ́ bẹ̀ fún ọ, tí wọ́n wá fún ládìẹ yẹn náà, òun ni ó sìn, òun náà ló sì pa á fún. Ànábì ní la'ana Allahu man dhabaha li ghayri Allah. Gbogbo ẹni ọba pa ntọ́lọ̀ ń dá fún ntọ́lọ̀ ń dá, Ọlọ́run sì máa ṣe pèlè.
Lọ́rọ̀ wọn ìfi lójútùú, wọ́n gba díẹ̀, wọ́n gbẹran, wọ́n gba màálù, wọ́n tún gbé èèyàn. Kí ni àpàdà já sí jàmá? Èrè ìbú náà ni. Kọ́lọ́ mọ́ fi asínú wọn o. Ẹ̀yọ́ màyá mi, wọ́n nínú àǹfààní tá a tún rí nínú ẹran léyà, òun náà ni pé it'amul fuqara wal muhtajin. Ọlọ́wọ́n bọ̀ fẹ́ kí tálíkà kan, ya ayyuhan nasu antumul fuqara'u ila Allah. Ọlọ́wọ́n bọ̀ fẹ́ kí tálíkà kan má jẹran jọ ọdún, àti gbogbo àwọn tán ní bùkátà sẹ́ran tí wọ́n lágbára àti pa. Lọ́lọ́run fi ní kẹ́yìn tẹ́ pa kẹ́ fún àwọn tí wọ́n pa. Kẹ́ni tọ́pa ó fún ẹni tí ò pa ọ̀ranyàn ni. Kẹ́ni tí wọ́n fún àbẹ́ni tí ò ní kó béèrè súnà ni. Nítorí rẹ̀ náà wọ́n ṣe pa á. Tá bá padà débi bá ṣe pín ẹran, á padà mọ̀ pé torí tálíkà òun náà wà nù tó jẹ́ àtorí ẹ̀ pẹran. Wọ́n wá torí ìrà pẹran, ọwá lọ́ọ̀ jẹ àbọ̀ lóun ní wọ́n ò ní béèrè, ó lè béèrè o. Alájẹ fún mi lẹ́ran, súnà ló ń ṣe ìjọba. Nítorí bàbá béèrè tí kálukú ò béèrè, ẹran yóò ṣòfò. Ọlọ́run ò fẹ́ kí tálíkà náà má jẹran. Gbogbo wa náà ń tálíkà jàmá. Ọlọ́run kan gbé wa ga jura wa lọ ni. Orí ọ̀tọ̀ọ̀tọ̀ ló sì ṣe fún kálukú wa. Kò sẹ́ni kankan tó ní ọ̀rọ̀. Wallahu wal gani. Ọlọ́run bá nìkan náà lọ́bọ̀ ọlọ́rọ̀. Ọlọ́mọṣẹ́ ìrọ̀ wa lọ́rọ̀ jàmá. Nínú àwọn àǹfààní tó wà ń bẹ̀, at-tawsi'atu ala nafsi wal ahli bi akli laham. Wọ́n ní ẹran léyà yìí tá ń pa yìí, wọ́n ní gbogbo wa kálọ̀ lè mọ̀ pé nínú àǹfààní tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run fẹ́ kẹ́ enjoy nínú ilé yín, kẹ́ dunra yín nú. Àwọn ọmọ rẹ, ìyàwó rẹ, ò gbélé látijọ́ yìí, àròjú ẹ̀ ń lè níjọ́ ọdún, àtọmọ àti ìyàwó kẹ́ máa jẹran, kẹ́ máa bọ ẹran, kẹ́ máa dẹran. Kán wá ní kílẹ̀ ń ṣe, kẹ́lẹ́ ń sọdún. Nítorí àwọn fámìlì rẹ̀ náà tó dùn nú, torí ẹ̀ láfi ní ọpẹran. Lẹ́yìn náà, ṣukuru ni'mati Allahi ala al-insani bil-mali wal-laham. Wọ́n ní ẹran yẹn ọpẹ́ ni, ọpẹ́ ni, ẹran ọpẹ́ ni. Ọlọ́run ní kí ilé yàtọ̀dún ní kó tún bọ́ láyé. Àwọn tó kú kìí ṣe pé àwọn ṣẹ̀. Ìwọ tó sì wà láyé kìí ṣe pé sìn kan lòún sìn lọ́lọ́run wá torí ẹ̀ fún ọlẹ́bìn gbogbo ọkàn wù ú bẹ́ẹ̀ náà ni. Bọ́ ọba ti wá pẹran tó ha òun sàárà ló ṣe nì, ó tún wá ṣe ìdúpẹ́ lérí ipe ó tún bẹ láyé, ó tún wá rówó kìbàpò. Bí ọba sì nǹkan lápò kò sí tó yẹn ó mú o. Ọwọ́ apẹran fọlọ́run, ẹran ẹni fi dúpẹ́. Lẹ́yìn náà, bó o ṣe ń jẹran yẹn gan, bó o ṣe ń jẹun, ìdẹ̀rẹ̀ Ọlọ́run ni. Kì í ṣe gbogbo ẹni tọ́lọ́run dá lọ́lọ́run fún nígbà láàyè kọ́ ẹran jẹ. Kẹ́nìkan máa wá pé kí lọ́lọ́run ṣe fún ọ, kí lọ́lọ́run ṣe fún ọ tó ní eyín tó fi ń jẹran. Bẹ́ẹ̀ bá ti ní kí lọ́lọ́run ṣe, Ọlọ́run wá sọ fún pé tó ọ̀dà yín sọ tí mo ṣe. Ìdẹ̀rẹ̀ Ọlọ́run ọba sì níbi ọba kú lára wa, ayé bá yé. Akókòrò lásán jàmbá tó bá mú yàn, ilé ayé ó sì sún yàn. Nítorí Ọlọ́run ṣe pọ̀ gan. Mọ́ máa pé kí lọ́lọ́run ṣe, máa dúpẹ́ o. Ọlọ́mọṣẹ́ àfihàn sún àwọn tí wọ́n máa dúpẹ́. Sábàbul udhiya, kí wọ́n ní sábàbí tí Ọlọ́run fi ṣe ẹran iléyà yìí ní súnà ojú ọ̀nà àtọ́dún tá a máa ṣe táyé ìparẹ́? Wọ́n ní àdánwò ló bí. Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, Ọlọ́run ọba ọ̀dà ó sì fún ní imani. Wọ́n wá ń béèrè ọmọ dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá fún lọ́mọ dáadáa. Nígbà ọmọ náà wá dàgbà, Ọlọ́run wá sọ fún un lójú oorun pé lọ́lẹ̀ pa ọmọ náà. Ọlọ́run ò fẹ́ kó pa ọmọ yẹn o, ó kàn fẹ́ wò bóyá yóò ṣe é àbí kò ní í ṣe é. Ọmọ yẹn ọ̀kan ó sì ti dàgbà tó ni, òun náà sì ní àrólé ẹni. Ọlọ́run wá ní mo fẹ́ pa á. Sí Ibrahim sọ pa á? Ó ní bàbá ní pa á, mo ṣe tán. Ṣé bí nítorí ìwọ Ọlọ́run ni? Ó sọ fọ́mọ, ọmọ ní àlátẹ láyẹn, àlá àwọn ànábì Ọlọ́run òdodo ní ìwá yìí ni Ọlọ́run ní ń sọ̀rọ̀ fún wọn bẹ̀rùn. Èmi náà ti gbà o, tó bá jẹ́ pé Ọlọ́run ọba yín ló ní ẹ pa mí, mo ṣe tán. Ṣé bí torí Ọlọ́run náà láyé wáyé tẹ́lẹ̀? Ọlọ́run dá àwọn méjèèjì wò, wọ́n sì páàsì wájú Ọlọ́run ọba wa. Ànábì Ibrahim wá mú Ismail. Ọlọ́run ọba ń sọ fún wa ní Quran, onífàlámà aslama, àwọn méjèèjì wọ́n juwọ́jú sọ́lẹ̀ fọlọ́run. Watallahu lil jabin. Anabi Ibrahim fi ẹ̀gbẹ́ Ismail ó fi lélẹ̀. Kí ló fẹ́ ṣe jama? Ó fẹ́ mú àṣẹ Ọlọ́run ṣẹ, ó fẹ́ dù ọmọ tí eré ọmọ afọ́ téèyàn ò ní gbádùn lọ́fíìsì, tọ́mọ ọmọ ọmọ yàgbẹ́ ẹ̀ sì ní sùn lóru.
Ọmọ tí yóò ní fífà, ẹ̀yin náà sì máa ní fífà. Ọmọ tó jẹ́ pé yóò ní táífọ́ọ̀dù, àárẹ̀ yóò sì máa ṣẹ̀yìn náà, ara yóò ní yá. Ọmọ la pè jama. Ọlọ́mọ fún àwọn ọmọ wa, ọlọ́mọ fi wọn láwa lójú o, wọ́n fi wọn pa wá lẹ́kún Ọlọ́run, wọ́n jẹ́ àmà sáré wọn. Anabi Ibrahim wọ́n ní tó bá jẹ́ pé ìwọ Ọlọ́run ọba ọ̀fẹ́ kí n máa sáré rẹ̀ ni mo ṣe tán, bọ́ bá jẹ́ pé mo ṣe fẹ́ náà. Watallahu lil jabin, ọwọ́ fẹ́ gbẹ́ rẹ̀ lélẹ̀. Wa nadayna, ọfẹ́ da ọ̀bẹ dé lọ́rùn. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run àwa pè é. Wa nadayna, àwa ní Ibrahim, ya Ibrahim, ìwọ Ibrahim, qad saddaqta ru'ya, aláàrẹ̀ tọ́ láta ní kọ́ pọ̀ ọmọ rẹ̀ bó ṣe mọ́bẹ̀ lọ́wọ́ ni agbàpọ̀ ti dún fáwọ̀ Ọlọ́run. Inna kadhalika najzil muhsinin, ẹni rí ní ọ̀, ẹ̀san rí là máa ń san fáwọn ẹni rí. Kí ló tọ́lọ̀ fi pè ní muhsinu bẹ́ẹ̀? Torí ó ti dé darajatul ihsan. Maratibu mẹ́tàlá ní maratibu din, al-islam wal-iman wal-ihsan. Ẹ̀rí Islam òun ni ipò àkọ́kọ́. Tẹ́yìn bá graduate yóò bọ́ sí iman, wọ́n mọ̀ pé ní mu'min. Tó bá padà yá yóò di muhsin. Muhsin yẹ al-ihsan yẹ an ta'budallaha ka annaka tara, ọ máa sin Ọlọ́run bí ìgbà tó ń wo Ọlọ́run báyìí. Fa in lam takun tara, bọ́ọ̀ bá wá rí, fa innahu yaraka, ọ máa sin Ọlọ́run bá bí ìgbà tó Ọlọ́run rí ọ. Níjọ́ téèyàn bá ti bá ìbádà débẹ̀ wọn, Ọlọ́run yọ kárí ní kúrò nínú iṣẹ́ rẹ̀. Ànábì Ibrahim ó fẹ́ ṣe ìjọsìn yìí gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run nígbà tó Ọlọ́run ń wò báyìí, tóun náà sì ń wo Ọlọ́run. Ọlọ́run ló ti wà nínú àwọn muhsinin. Inna hadha lahuwal bala'ul mubin. Ọlọ́run ọba ní a àdánwò ní fún ọ, àdánwò tó fojú hàn ní, àwọn náà mọ̀ pa àdánwò ní, àmọ́ pass. Wa fadaynahu bidhibhin adhim. Àwọn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala àgbòláwà fi rọ́pò fún ọ. Wọ́n là nàbí Ibrahima ń síjú wòkè báyìí, àgbò funfun ń sì ń sọ̀kalẹ̀ bọ̀ láti inú àlìjánà lókè sámà. La ilaha illallah. Ó balẹ̀ báyìí, Ọlọ́run ní ọ̀yá máa dùn, ó ní dùnyàn, àgbò ló dùn. Gbogbo ẹni tí bá ń pààyàn ò ní ṣe rere. Ọlọ́run ọba wa tọ́jú pé òun ló ní wá gan, tó sì lágbára àti pa wá, tẹ́nìkan ò sì ní bí lọ́wọ́ ẹ̀wò. Ọlọ́run ò fi èèyàn ṣèrúbọ, Ọlọ́run ò fi èèyàn ṣe ipe ẹ̀ máa pa wọ́n kẹ́ẹ̀bí jọ́sìn fún mi. Ẹ wá ń pààyàn torí ogun, ẹ ń pààyàn torí èṣù, ẹ ń pààyàn torí àlìjẹ̀nù, torí owó. Ẹni bá ń pààyàn kò ní lọ lásán, bẹ́ẹ̀ bá gbà mú ẹ pa padà ni. Bí owó bá wá tẹ̀ láyé tó bá dọ̀run kò ní wà àlìjẹ́nà Ọlọ́run. Wa tarakna alayhi fil akhirin. Ọlọ́run bá ní àwa fi ìjọsìn yẹn lẹ̀ kọjá pé gbogbo àwọn tí wọ́n bá ń bọ̀ táyé ìparẹ́ nínú àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n máa wá pẹran lọ́dọọdún. Tẹ́lẹ̀ yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ìjọsìn. Salamun ala Ibrahim. Ọlọ́run Ibrahim, Ibrahim, àlàáfíà mi àtàánú mi ti wà lérí ẹ̀. Ọlọ́run wọ́n sá ṣàánú àwọn náà. Ẹni bá pẹ̀lú ẹlẹ́yà náà kọjá ma tọkọ ṣe Anábì Ibrahim, àlàáfíà Ọlọ́run ti ṣe kíni, ó ti wà lérí ẹ̀, àlàáfíà ti délé yín. Ilé tí wọ́n bá ti ń gbé sàárà jáde, àdánwò ewọ́ bẹ̀. Ilé tí wọ́n bá ti ń gbé sàárà jáde ń bẹ̀, Ọlọ́run máa ń ṣínà fún wọn bẹ̀ ni. Ẹni bá ti ń fún yẹn, Ọlọ́run máa ń fún ni. Ọlọ́run ọba ní kadhalika najzil muhsinin, bá a ṣe máa ń san ẹ̀san àwọn ẹni rere ni. Ibrahim àní ẹni rere ni ọ́, èèyàn dáadáa ni ọ́. Innahu min ibadina al-mu'minin. Ibrahim wà nínú àwọn ẹrú wa tó ní ìmánì. Ìmánì lèyàn fi mọ́mọ jáde láti tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ìwọ́n tó pẹ̀rẹ̀ léyà náà, ìmánì là á fi mówó. Bọ́ bá ro wàhálà tó ro òru tó ro ọ̀sán tó ro ṣẹ́ àtàsìkò ṣẹ́ rẹ̀ ò ní náwó. Àmọ́ mọ́rò yẹn, wọ́n náà jẹ́ ní ire lọ́dún ní jẹ́ ní ire. Pípa rẹ̀ ọba kára nkúmi ó ní 350, ó fi 50,000 gbé wá. Pípa rẹ̀ ọba káyẹn ra màlúù 150, 120. Pípa rẹ̀ ọba káyẹn lọ́lẹ̀ rágbò. Pípa rẹ̀ ọba káyẹn lọ́lẹ̀ rẹ̀ wúrẹ́. Bọ́bá lò ní 13,000 ewúrẹ́, Tó ra aṣọ 25,000, ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe, aṣọ tí ó gbó àti ládàá tí ó ṣẹ́kù. Ìwọ òun mọ̀ wá lọ lè ra gbogbo ntẹ́ ìsọdún ní wọ́n wọ́n ti 35,000, ọ̀wá rẹ̀ ra 13,000, 14,000 pa ewúrẹ́ mèsòrò, ọ̀wá ń pè kò ságbára ni. Bàtà àtàṣọ tí ó gbó lọ́wọ́ káràmásìkí ẹ̀, ọgbàgbé tí ó ṣẹ́kù. Wal akhiratu khairun wa abqa. Alikiyama ni ó ṣẹ́kù jama, ayé ọ̀tán jama. Aṣọ ni àwọn tí ò ní kí ọkú iṣẹ́ wọn jogún ẹ̀. Aya tí mo kà yẹ lè wo Suratu Safat láti aya 103 ẹ̀ka dé 111. Ọlọ́run ṣàánú wa ní Ìsìlámù. Àwọn èṣe nǹkan kan àfikọ́ jẹ́ ń ta ara kọ́lẹ̀ fún nínú ẹ̀sìn wa. Ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa. Ma yudahi bihi minal an'am. Gbogbo aláfẹ́ pẹ̀ránṣì, gbogbo wa ní bá a ṣe ń wò mí, Alhamdulillah. Ara wọn yẹn ti bọ̀ máa sọ pé àwọn pẹran, ẹran wọlé wa pa kọ́mọ̀ ìdí pé wọ́n wà mú àkùkọ àti pẹ́pẹ́yẹ lọ́wọ́ alẹ́ àmọ́lẹ̀ lọ́lọ́ ń pẹran. Ó yẹ kó mọ irú rẹ̀ ẹran tí wọ́n ní ọwọ́ iléyá. Alákọ̀ọ́kọ́ òun náà ní rànkúnmí, ẹlẹ́ẹ̀kejì albakar, ẹlẹ́ẹ̀kejì òun náà ní màálù, ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ń pè ní kabsh, wọ́n máa pè ní dọ́àn, wọ́n máa pè ní ganam, àgbò ní jẹ́ bẹ́ẹ̀, àgbò. Lẹ́yìn náà maaz, almaaz òun ni wọ́n ń pè ní mèsòrò, ewúrẹ́. Àgbò àti ewúrẹ́ méjèèjì ní èdè Lárúbáwá gánámù ni wọ́n máa ń pè méjèèjì. Àdìsí ni wọ́n wá jẹ́ ó yé wa pé kábúṣù àgbò ni wọ́n ń pè bẹ́ẹ̀, òun náà ń pè ní dọ́ànù. Ẹ̀rí maaz òun ni wọ́n ń pè ní shah, òun ni wọ́n tún pè ní ganam lédè tiwantiwa. Òun náà ni pé rànkúnmí wọlé yá, màálù wọlé yá. Kéèyàn pé ojú tó lówó màálù ọ̀wọlé yá, òwe títálẹ́kà fi ń bínú olówó ni. Màálù wọlé yá dáadáa dáadáa, táwọn sàhábà pa màálù lójú ànábì báyìí. Lẹ́yìn náà ni ewúrẹ́. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́wọ́n bá ní liyadhkuru smallahi, liyadhkuru smallahi fi ayyamin ma'luma. Ọlọ́wọ́n bá ní kí wọ́n máa rántí Ọlọ́wọ́n bá láwọn ọjọ́ tá a sàlẹ́sà, àwọn ọjọ́ mẹ́wàá bẹ̀rẹ̀ Zulhijja. Ó tún wọ́n sọ ní àyà mi, ó ní liyadhkuru smallahi ala ma razaqahum min bahimatil an'am. Kí wọ́n máa gbọ́lọ̀ tóbi lérí oore tá a ṣe fún wọn. Òun náà ni pé a ṣe àwọn ẹran yẹn rọ̀ fún yín, kẹ́ ẹ dá wọn dùbúlẹ̀, kẹ́ ẹ dún wọn, kán gba dúdú kẹ̀sì máa jẹ́. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Suratul Hajj aya 34. Ẹ wàá rí ràkúnmí àti màálù, yashtariku fihima as-sab'a ila al-wahida. Ìgbàláyé wà ní ẹ̀sìn wa kí èèyàn méje kẹ́ ẹ dáwó pa ràkúnmí àbí kẹ́ ẹ dáwó pa màálù. Èèyàn mẹ́fà lè pa, èèyàn márùn lè pa, èèyàn mẹ́rin lè pa, èèyàn mẹ́ta lè pa, èèyàn méjì lè pa, ẹnìkan lè dá màálù pa. Àmọ́ èèyàn mẹ́jọ ò lè ṣe, èèyàn mẹ́jọ ò lè ṣe kíní, méje wálẹ̀. Èyí ni ràkúnmí àti màálù. Ẹ̀rí àgbò, ò ní sọ ẹnìkan kan mára rẹ o, ọ̀ọ́dà pàǹkẹ́ni. Ewúrẹ́ ọ̀ọ́dà pàǹkẹ́ni. Àyèsóyàn mọ́ ara èèyàn lérí àgbò àti ewúrẹ́. Nínú túmọ̀ èyí lè baálé lè pé pa ewúrẹ́ kan, àníbi ló tó fún gbogbo fámìlì yẹn. Àgbò ní baálé lè pa, ó tó fún gbogbo fámìlì yẹn. Àmọ́ pé wọ́n fẹ́ pẹran léyà, wọ́n fẹ́ dà pa fún rẹ̀, gbóná fẹ́ gba ládàá, wọ́n fẹ́ wà ní àwọn mọ̀tọ́hún, àwọn tí wọ́n pa léyà lọ́dún ní, ó lè dìyàn papọ̀ mára rẹ̀ lérí àgbò àti ewúrẹ́. Bó bá jẹ́ rànkúnmí àbí màálù, ẹ̀yin méje wálẹ̀, ẹnìkan sì lè dà pa. Ẹ̀rí lérí ẹ̀, afáwa Jábìr ọmọ Abdullah, ó ní naharna ma'a Rasulillah sallam amal Hudaybiya. Ó ní ní ọdún Hudaybiya alibadanata, ó ní àwa lára rànkúnmí mọ́lẹ̀, àwa méje ansabu atin, àwa méje la sì pa, ànábì sì ń wò wá báyìí, a sì dáwọ́jọ, àwa méje sì pa ẹyọ kan. Lẹ́yìn náà walbakar, Ó ní bẹ́ẹ̀ nínú wa tí wọ́n dáwó jọ ansabu àwọn méje àwọn pa màálù. Tànàbí bá ń bẹ̀ ń bì kan tí wọ́n ń ṣe kankan ní tí wọ́n ń ṣe yẹn tànàbí ọ̀pẹ́ ọ̀dà kí ni wọ́n ń pè inú ẹ̀sìn? Sunna, sunna taqririyya, sunna ni. Bẹ́ẹ̀ bá lè dápa mọ́wulẹ̀ tún dìyàn mọ́ra rẹ̀, lo agbára tọ́lọ̀ ń fún ọ yẹ kó pa odidi màálù kan kó lè jẹ́ àánú fún gbogbo àwọn tí wọ́n bọ̀ jẹ́ sàrà ni. Asínú àlùmújísẹ́yà ṣé gbogbo ẹran tá a dárúkọ yìí, éèjì tí gbogbo ẹran bá ti wà kákan mú ká máa pa náà ni. Ewúrẹ́ ọjọ́ kejì, àgbò ọjọ́ kẹta, àwọn àǹfààní alátilágbọ̀ọ́yé lérí ẹ̀. Ẹ rí kéèyàn tó di pé ràkúnmí ó lẹ́tọ̀ọ́ fún yàn láti pa láti fi sọdún léyà, ọdún 5 ó ti pín, yóò ti gbẹnu lé ọdún kẹfà. Ọdún 5 pélé nísìn, lẹ́yìn ọ̀sẹ̀ kan, lẹ́yìn ọjọ́ mẹ́ta, ó sà ti kú lọ́dún 5. Ẹ̀pá kẹfìsìn Ọlọ́run, ó ti gbó ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí màálù ń tiẹ̀, òun ó pè ọdún 2 tó ti gbẹnu lé ọdún mélòó? Ọdún 3. Adékè màálù yẹn ti lẹ́ran láà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí àgbò, òun tiẹ̀ yóò pé ọdún 1 tó ti gbẹnu lé ọdún mélòó? Ọdún 2. Àgbò rẹ tó ń sìn ó ti pọ́dún kan níjẹ̀ta, bọ́bá ti di ọdún mọ́ mọ́lẹ̀ torí ó ti gbọ́dún lé, ó ti gbẹnu lé ọdún kejì. Ẹ rí ewúrẹ́ mèsòrò oṣù 6, tó bá ti pósù 6, ó pósù 6 lánàá, kọ́pa léni láti fi jọ́sìn fọlọ́wọn bá wa. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lẹ́ran tí ń sìn, wọ́n kàn máa wá lé ẹran káàkiri tọ́dún bá kọ̀ tún la. Àwọn abẹ́rẹ́ pé màdámù, mami, ẹran yóò tó àní kí ni ó ṣe? Oṣù karùn-ún tí ti ń ṣe ní ẹ. Kọ́lọ́mọ́sá ìṣàánú wa, alátilágbọ̀ọ́yé lérí ẹ̀sìn wa. Al-uyubu allati turaddu biha al-udhiyya, àtúnwá pa èyí tọ́lọ̀ ní apá ẹ̀nà tán ní apá lápá, èjì tán ní apá náà lásìkí ní lápá. Àmọ́ nǹkan tó ń bẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ tá tẹ́ràn ò ní wọlé yá, òun náà ní kẹ́rẹ̀ yẹn ó ní àwọn àrùn la uyub. Jaha fi hadith al-Barra ibn Azib, ọ̀kan náà àwọn sahaba wọn pè ní al-Barra ọmọ Azib, ó ní anna nabiyya sallallahu, wọ́n lè nabi sọ fáwọn pé arba'atun, ìran ẹran mẹ́rin kan bẹ̀ nínú ẹran tẹ́ fi ń paléyà, la yujzina fil adahi, kò wọlé yá o, bẹ́ẹ̀ yẹn bá parú ẹ̀ ọkàn jẹran ni, kò sí ládàá kankan fún. Al-awra al-bayyinu awruha, al-awra òun náà lèyí tí ń wò bàdàn bí àwọn Ọ̀yọ́ nínú èdè Yorùbá, àmọ́ nínú ìtumọ̀ gangan fún rẹ̀ òun náà ni ẹran tó jẹ́ pé gàtọ̀l bayadọ̀ akthara nadhiriha, ojú sẹ́mọ̀ pé black àti white ni wọ́n wà ń bẹ̀. Ẹ̀yọ́ mayami, black ti wá gba ọ̀pọ̀lọpọ̀ nínú ojú ẹ̀, astagfirullah, white ó ti ṣe kíni, white ó ti bo ọ̀pọ̀lọpọ̀ dúdú, tó bá sì ti bò ó bá wọn kò ní rìnà dáadáa má níjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fi ń sọ pé ìwò bàdàn bí àwọn Ọ̀yọ́, bọ́bá ti wojú ẹran tó ní pé ah black rẹ̀ ó ti tún di white nídàjì, àwòránù anábì ní kò wọlé ya. Ẹlẹ́ẹ̀kejì, wal-maridatu al-bayyinu maraduha, ẹran tí ń sàárẹ̀ tí àárẹ̀ yìí sì hàn lára ẹ̀, òun náà ni ẹran tó jẹ́ pé àárẹ̀ ń bẹ ní ara rẹ̀, àárẹ̀ yìí bí ṣe ń dìde ní ṣubú, bí ṣe ń dìde ní ṣubú, ẹran yóò wọlé yá jama. Àmọ́ ọkàrà wálé, ó bẹ̀rẹ̀ sí fún ní koríko àdúgbò yín, oúnjẹ gbígbẹ lòun sì ń jẹ ní àdúgbò rẹ̀, ní bá ń fọ̀ǹgbẹ́ fẹ́rẹ́fẹ́, kò ṣubú bẹ́ẹ̀ ni kò rù. Ọ̀ lè pe dókítà ni o, àwọn dókítà ọba mójútó ẹran lè yẹn wọlé yá o. Àárẹ̀ tó àlìbáyìn tó hàn lára pé aláàárẹ̀ lélẹ̀, àwọn náà ṣe ẹkú ẹran aláàárẹ̀ síta, àbí nígbà wọn bá sọ fún pé Aláàjì ẹran tẹ fẹ́ràn nì olóṣùbù nì, èló lẹ́sàn tani àwọn anáwó sí ìjọba ẹran aláàárẹ̀ àyẹ̀rà ìpè ẹ̀dín rú lọlé ìmọ̀ tírí tiẹ̀, ẹran tó gbádùn lọ́ra. Ẹlẹ́ẹ̀kejì ni. Ẹlẹ́ẹ̀kẹta, wal àríjáù albayyinu dọ́lẹ̀ aw albayyinu dọ́lẹ̀ ọ̀hà, ẹran tí ó ti di arọ, Ẹsẹ̀ kan ti kán ní ti ń mì báyìí. Àwọn àlùfáà ní irú ẹran yìí nínú ṣẹ̀ríà Islam, irú ẹran yìí àyèfi ṣe kíni, àyèfi paléyà. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa. Al-arja al-bayyinu arjuha. Ẹlẹ́ẹ̀kẹrin al-azila. Ẹlẹ́ẹ̀kẹrin ló jàmá al-hazila. Ẹran náà pè ní azila, òun náà ni ẹran tó rù ìrìn tẹ̀lé yín lẹ́yìn, àmọ́ gbogbo eegun ara rẹ̀ ló ti yọ ọ́ta yìí, bí àwọn ẹran Chad tẹ́ máa ń kú sí desert, tẹ́rì gbogbo ẹ máa ka gbogbo eegun tó wà lára ẹ̀ ìrìn o. Allati la mukha fi la mukha laha, wọ́n ní rúrù tó rù ní bẹ́ẹ̀ báyìí pa tẹ́ bá fọ́ eegun rẹ̀ ẹ̀ ní bá mùdùnmùdùn bẹ́ẹ̀. Irú ẹran yẹn wọ́n ní kò wọlé ya. Ẹran tó bá lálàáfíà làáfi ṣe kínní. Irú àwọn ẹran yìí sì máa ń chíìpù lọ́jà. Ẹran tó yẹ kó ra 50,000, wọ́n lè ní kó mú 12,500 wá. Àwọn fẹ́ tí kò nígbà kán tí sí wọ́ tó ọ̀dà kan mọ̀ lọ́rùn kó lè pẹ́ran tó nígbà aládá ní eré rẹ̀. Ọlọ́mọṣẹ́ ìṣàánú wa. Gbogbo àtàfẹ́ pa Ọlọ́run mọ̀yẹ̀ wá ń sá o. Ẹ mọ̀ tó mọ kọ́lọ́ mọ̀yẹ̀ yẹn ń sá. Ìtumọ̀ ẹni pé àsìkò tá a fẹ́ pa nì kọ́lọ́ mọ̀ mú wàhálà kan wá tá a fi ní sékíní tá a fi ní rí pa. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, al-afdalu min al-an'am. Àwọn ẹran tá a wá dárúkọ yìí, rànkúnmí, màálù, àgbò, ewúrẹ́, èwo ló lọ́lá jù? Àwọn afáàfáà mọ́ra wọn lọ́wọ́. Àwọn afáà kan wọ́n ní àwọn ni wọ́n pọ̀ jù, wọ́n ní rànkúnmí ló lọ́lá jù, lẹ́yìn náà màálù, lẹ́yìn náà làgbò, lẹ́yìn náà ní ewúrẹ́. Nítorí pé bí ẹran bá ṣe pọ̀ lára wọn sí náà ni wọ́n ṣe ṣàǹfààní fáwọn èèyàn sí. Ẹ̀yọ́ mayami, bọ̀tà àwọn afáà kan àwọn ní èwo lànàbì pa sallallahu alayhi wa sallam. Anásílẹ̀ ànábì pa kíni? Àgbò méjì tó tóbi dáadáa tí funfun wọn tó ṣe kíni, tọ́pọ̀ ju dúdú ara wọn lọ nínú ọrùn wọn. Ànábì pa kan, ẹ̀yin wọ́n ń pè yí tá ànábì ọ̀pá wọn táwọn sábà pa ní ọlọ́lá. Àwọn afáàfáà mọ́ra wọn lọ́wọ́, wọ́n ní kò ní ìtumọ̀, ànábì lè pa kan kí mi ò sì lọ́lá jù lọ, nítorí pé n ta fẹ́ lò lára ẹran náà ní pẹ́ran wọn pọ̀ kó sì ṣe kíni, kó sì kárí. Àwọn àfáà kan wọ́n sì dúró lérí pé kò sọ́gbọ́n tẹ́ ẹ̀dá tẹ́ fi ti tá ànábì ṣe ẹ̀ ti sẹ́yìn táwọn sàábà ṣe tó kálukú dúró lórí owó ẹ̀. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, àmọ́ nínú ìtumọ̀ àti nínú ibi táwọn afá pọ̀ sí, òun náà ni pé bẹ́ẹ̀ náà bá ṣe tóbi sí bẹ́ẹ̀ ní ládàá ló ṣe kíni ni ó ṣe pọ̀ sí, nítorí pé àwọn tí ó jẹ́ ọ́ pọ̀ nídìí bẹ́ẹ̀ kọ́lọ̀ mọ́sá ìtọ́wa sọ́nà. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, ẹ̀rí akhiru waqtiha, ẹran tá a fẹ́ pa yìí, ẹran tá a fẹ́ pa yìí, nígbà wo gangan lásìkò rẹ̀ bẹ̀rẹ̀? Wọ́n lásìkò ẹran pípa bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kírun ìdì tán, tí ìmáàmù sì pa ẹran títí ẹ̀. Ẹnìkan pẹ̀ ẹran rẹ̀ ká tó kí ìdì, Ànábì ní lọ́ọ̀lẹ́ bọ̀ ọkọ̀ ọmọ jẹ nǹkan ọ̀pá-léyà o, ọkàn pẹ̀ràn jẹ ni ká tó kí ìdì. Àyè ṣe kíni, àyè pẹ̀ràn, àyè pẹ̀ràn, àyè sì pẹ̀ràn síwájú ìmáàmù àdúgbò wa. Tó bá ti pẹ̀ràn lẹ́yìn ìmáàmù àdúgbò yín, tó wá gbọ́ pé wọ́n ní ìmáàmù kan bẹ lóṣòdì, wọ́n ní útúbà tí wọ́n wákàtí kan àbọ̀ ni, kò sí tọ́kọ̀ pẹ̀lú ẹ̀wọ̀n o. Ṣé ìmáàmù tí wọ́n kí yídì lẹ́yìn rẹ̀ ti ṣe kíni, ó ti pẹran, wọn bá wọn ti kí yídì ládùúgbò yín tó ń lọ, ó pa ẹran títí ẹ o, ò ní dúdú ìmáàmù tó ń lọ wákàtí kan lérí ìdì. Akhir waqtiha, ìgbà wo láwà pẹran náà dà? Min gurubi shamsi min al-yawm ar-rabi', inda gurubi shamsi min al-yawm ar-rabi'. A pa látẹ̀ ìgbà tí ìmáàmù bá ti pẹran tán títí tí lè fi súnjọ́ yẹn, ìjọ ọdún nìyẹn, yawmu nahar. Ìjọ kejì ọdún ni àyàmù tẹ̀síríkù bẹ̀rẹ̀. Jọ́ mẹ́ta ni wọ́n sì ń pè bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹni pé ó wá pa níjọ́ kejì ọdún tí ló fi sún. O lè pa lóru, o lè pa lóru jàmá, òrùjọ ọdún lágo 12 o lè pa, o lè pa lágo kan òru, o lè pa lágo kan ọ̀sán, tó bá ti lẹ́nu jọ́bọ̀ mú. Ẹ̀yìn ilẹ̀ ti sú o, ó tún dọ̀la o, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ pẹ̀lú rẹ lásìkò tó bọ́ mú wá láago 12 alẹ́, ó sì kọ́mọ̀já wà hún o, kọ́mọ̀ jẹ́ pé kọ̀fẹ́ káwọn aládùúgbò ọmọ pé òun pẹran.
Tí wọ́n wá mú mọ́lẹ̀ tó wà tọ́ mọ́lẹ̀ tí wọ́n máa wí, tí wọ́n máa wí lẹ́kùlé, tí wọ́n máa kún bẹ̀, tí wọ́n máa pé tó ọlọ́jà tó pọ̀lọpọ̀ ọdún bẹ́ẹ̀ ó sì pẹ́ràn. Àmọ́ pé ṣé ṣẹ̀rí àṣẹ léwọ̀ kéèyàn pa lóru, àwọn afáàní kò sí tó takò. Àmọ́ gbà tí yóò stop òun náà ní ìjọ ìrọ̀lẹ́ ìjọ kẹrin ọdún tí ń jẹ́ ìrọ̀lẹ́ ìjọ kẹta àyàmú tẹ̀sírík. Ajẹ́ pé ń jọ ọdún ọ̀pẹ̀ran, jọ́ kejì ọ̀pẹ̀ran, jọ́ kẹta ọ̀pẹ̀ran, jọ́ kẹrin tóòrùn bá ti wọ̀ ó ti stop. Àmọ́ ọ̀pá ń jọ́ kẹrin náà. Ẹlòmíì tí máa ń dún kẹrin ó cheap kóhun tó lọ́jà. Nígbà míì wọ́n máa ń pass, nígbà míì wọ́n máa ń fail. Àmọ́ èyí tó dáa ni pé tọ́wọ́ mọ̀ pé yóò cheap lẹ́yìn ìjọ mẹ́ta pa. Àmọ́ ẹni tó pa ń jọ ọdún ládàá jù wọ́ lọ, nítorí pé iṣẹ́ olóore àsìkò tán náà ṣe, ẹni bá tètè sí lásìkò yẹn náà bẹ́ẹ̀ náà ládàá ó ṣe kíni ni ó ṣe pọ̀ sí. Àmọ́ wọ́n náà ní ládàá. Bóòrùn ọjọ́ kẹrin bá ti wọ̀, bẹ́ẹ̀ bá pẹran gbà wọn, èèyàn ń pẹran jẹ ni o. Kọ́lọ́mọṣẹ́ ìsanu wa. Adépé títí aago 4 ọjọ́ kẹrin ẹran ti stop. Mìnà súnà, gbogbo ẹni tó bá ti dá lójú pé yọ pẹran, ó ti lówó lọ́wọ́ àbó ti lẹ́ran níṣó, kó má mú irun ara rẹ̀ àti awọ rẹ̀, kó má mú kankan kú títí tó fi pa ẹran yẹn. Inú súnà òun náà ló wà. A sì fẹ́ kó òun náà, a fẹ́ kó mẹ́nu lọ́wọ́ lọ Eid, kìí sáwẹ̀. Àwẹ̀ láti gbàtà lè bá jáde bá ti yọ tó rùn ó fi wọ́n pè láwẹ̀, yọ kàn mẹ́nu lọ́wọ́ nítorí pé ànábì fẹ́ bẹ́ẹ̀, ànábì ń ṣe bẹ́ẹ̀. Tó bá ti dé yóò fi ẹ̀dọ̀ ẹran rẹ̀ àbí èyí tó bá rí nínú àwọn ẹran yóò fi ṣe kíní, yóò fi túnú kọ́ kó gbàwẹ̀. Ẹjá sọ Yorùbá mi, yóò fi jẹun àárọ̀. Àwẹ̀ là máa ń pè nígbà tá à ń kéwú jọ. Àwọn afáàsùn náà wọ́n ní ẹ má pè láwẹ̀ mọ́, ìmẹ́nu lọ́wọ́ lásán ni. Yóò wá mú ọ̀kan náà ẹran rẹ̀, bọ́yẹ̀dọ̀ ni àbí nǹkan mi, yóò fi ṣe kíní, yóò fi sínú. Kò ní fi sínú, kí ni ó fi ṣe? Yóò fi jẹun àárọ̀, kò break. Tó bá break èyí yẹn tuntun dàrú. Ayé aláwọn fẹ́lẹ̀ ìsànú wa. Àbí tá a bá fẹ́ sọ pé yóò fi break oúnjẹ rẹ̀ àárọ̀, wallahu alam, kọ́lọ́ mọ́sá ìsànú wa. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Ànábì ní idha dakhalat al-ashr, Ànábì ní tí ìjọ kẹwàá tí oṣù Zulhijja tó bá ti lé, tẹ́ ti bẹ̀rẹ̀ ìjọ kẹwàá, wa arada ahadukum an yudahiya, ẹnì kọ̀ọ̀kan nínú yín ẹ̀sìn fẹ́ pẹran, fala yamussa min sha'rihi wa basharihi shay'an, ẹ má jẹ́ irun ọjà bọ́lẹ̀ àti awọ ara yín o títí tí ẹ fi pa ẹran yẹn. Tábà wá pẹran tán, ọ wá fa ẹran abẹ́, ọ farun abíyá, ọ farun erí tó bá wù ọ́, ọ farun mú, ò ní farun gbọ̀n o. Ẹni bá ń farun gbọ̀n ẹ̀sìn èyí. Ànábì ní àfọlẹ́hà, ẹ̀dárun gbọ̀n sí. Ànábì ló pàṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní òun máa ha, ìtumọ̀ ẹni pé òun máa takò àṣẹ Ànábì. Mùsùlùmí ni ó, mùsùlùmí ẹlẹ́ṣẹ̀, mùsùlùmí oníkíni ẹlẹ́ṣẹ̀. Gbogbo àwọn tá à ń ha ọlọ́mọṣà fún wa ń sọ̀rọ̀. Àwọn tá a ti ha àdánwò tí ó bá wa tí yóò fi máa ha ọlọ́mọdé àmà ọlọ́ agbára ọlọ́wọ́n bá wa tó ládàá máa ń dé ńgbà mí, Ọlọ́run sọ níbẹ̀. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, wọ́n ní bójú obìnrin náà òun náà ní múrun nínú irun eré rẹ̀. Àwa ń yarun, à ń ṣe kíni, à ń yarun, irun wa jábọ́lẹ̀, wọ́n lè yin òní kankan ṣe. Ọ̀ ń yarun gbọ̀n, ṣé bó ń yarun gbọ̀n ni kéde pé wọ́n fẹ́ mú kó irun ògbọ́dọ̀ ta kókó mọ́ lẹ́rìn. Àwọn afá lélẹ́ yìí òní kankan ṣe, wallahu alam. Ẹni bá wà màmá tó wá múnú yẹn kú, àbọ̀ ha ara gbé àwọn awọ ara yẹn, àbí ẹ̀ṣẹ̀ látàbà máa ń ha gan tí yóò ṣe awọ, ọwọ́ màmá ṣe. Ǹjẹ́ ó ní iléyà bí òní? Wọ́n ló ní iléyà, àmọ́ ládàá rẹ̀ ò tó ládàá ẹni tó ṣe kíni, ẹni tó fi ilẹ̀. Sáà ń gbẹ́sìn yé báyìí jàmá. Tẹ́lómi ti ń ka translated tó wà dé tó pé ẹ fẹ́ pẹran, ọ̀ wá dá irun sí ọ̀ níléyà o, ọ̀hún oníléyà, àmọ́ ládàá rẹ̀ ọ̀pọ̀ tó ẹni tó ṣe, nítorí pé súnà yẹn yóò kún ládàá ẹran léyà ni. Taqsim al-udhiyya, ẹran wa tá a fẹ́ pa, ya jama'a muslimin, ẹran yìí bó la ṣe pín? Ọlọ́run sọ fáwọn alálàájì, ó ní liyashhadu manafi'a lahum. Gbogbo àwọn alálàájì tán wà ní Maka, wọ́n ra àǹfààní Maka o, àǹfààní náà ọlọ́mọṣẹ́ àjẹkán rí. Wa yadhkuru ismallahi fi ayyamin ma'luma. Ẹ máa rántí Ọlọ́run ọba láwọn ọjọ́ mẹ́wàá yìí.
Ala ma razaqahum min bahimatil an'am. Lérí pọ́lọ́wọ́n bá ṣe ẹran rọ̀ fún yín, ó sì ní kẹ́ jẹ́ rọrùn. Fakulu minha, àyà Quran. Ọlọ́run ní ẹjẹ́ ń bẹ̀, àìpẹ̀rẹ̀ léyà ká gbé fáwọn èèyàn pé máa lọ ẹja lèmi fẹ́ jẹ, láì ṣe pé ọba ní àrùn kan tán ní kọ́ mọ́ jẹran ọkàn wó pé ẹgbẹ́ kó wájú mi. Ọlọ́run ní fakulu minha, ẹjẹ́ ń bẹ̀, wa at'imul ba'isal faqiri, ẹ sì fún àwọn tálíkà tí ò pa, ẹ fún wọn ń bẹ̀. Aláàní á fún ọ ọlọ́gbàá, aláàní á fún ọ ọlọ́ọ̀ ní béèrè. Ọlọ́run rántí rẹ, ọ̀rántí rẹ, ọlọ́dọ̀ lè máàmù ní ẹ̀rọ ẹlẹ́yà sọ́sẹ́kù mẹ́. Ọlọ́run ní apá lọ́dún ni ọ wà bí náà, ó tún lọ bòmí, ọba gbàǹbí tó tún lè gbàǹbò mi náà. À ń sọdún náà ni, ọdún lọ nánu, kò sí èèwọ̀ mbẹ́. Àwọn bẹ̀rẹ̀ ọ̀kọ́ lọ́mọ́sá jáwa náà orí pa láàyè yìí, kárí màálù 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 tó pọ̀ kárí pa, kọ́lọ̀ wọn járe jẹ, kọ́lọ̀ wọn gba lẹ́sìn fún wa, ọlá agbára Ọlọ́run ọba wa. Ẹ̀yọ́ máa yá wa àyà lélẹ̀ inú Quran, Suratul Hajj àyà 28. Ọlọ́run tún sọ nínú Hajj àyà 36, ó ní wa at'imul qani'a. Ọlọ́run bá ní gbogbo àwọn tí wọn ò ní béèrè, kò ní béèrè, yóò tilẹ̀kùn mọ́lé ní ọmọ jẹun torí bẹ́ẹ̀ bá ti mọ̀ wọn, Ọlọ́run ẹ lè gbálẹ̀kùn wọn, ẹ lè fún wọn. Wal mu'tar, àtàwọn tí wọ́n máa wá béèrè. Eréṣin méjì lẹ̀dá ẹlòmíì kà sí principle wípé I'm principled, I can't ask. Ẹ̀yin ọmọ kẹ́ni kankan máa débi kan inú ẹ̀sìn yìí kan, Ọlọ́run fi ọjẹja àfi tí ó bá sí nǹkan mímọ́. Ọlọ́run fẹ́ kó lera pamọ́, kọ́ wá ní káwọn ọmọ kan máa ṣe ilé alásìpọ̀ láàárọ̀ ọjọ́ ọdún léyà. Aláni wa at'imul qani'a, gbogbo àwọn tí wọ́n béèrè tọ́jú pé bá ṣe dá wọn nìyẹn nínú àdámà wọn ni. Ọlọ́run ní ẹlẹ́ kalẹ̀kùn mọ́ wọn lẹ́lẹ́ fún wọn. Wal mu'tar, gbogbo àwọn ẹfún mi lẹ́ràn alubára, ẹfún mi lẹ́ràn, ẹfún mi lẹ́ràn, Ọlọ́run ní ẹfún wọn náà. Suratul Hajj aya 36. Àdìsí méjì kan wá wá, àbí ká pé àdìsí kan náà ni, àmọ́ àgbọ́yé méjì ló wà ńbẹ̀. Àdìsí kan wá, àgbọ́yé méjì ló wà ńbẹ̀. Ipe ẹran yìí ìgbà wo ni ó dà sáàtọ́jú èsílé oṣù 4 oṣù 5, a wà á jù sínú láìlọ́nù, a kó sínú fírísà, a máa wá fi dí àwọn ẹran tó yẹ ká máa rà sílé lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọdún. Ọgbọ́n kan tó nù. Yóò wá ní ẹ má wọ́rì, owó ọbẹ̀ oṣù 2 sísìn ẹ má béèrè lọ́wọ́ mi, ẹran iléyà wà nílé. Iléyà la pa fún, innamal a'malu binniyat. Àníyàn lọ́lọ́run owó jama. Wọ́n bá dé pé ọ̀pá kò lè máa jẹ́ lọ náà ní ọgbà aládàá ẹ̀. Tó bá sì pa nítorí ẹran léyà, wọ́n bá wá ṣe wá ṣẹ́kù gan tọ́ rẹ ni fún, tọ́ wá ṣẹ́kù lé rẹ̀ tẹ́ padà wá ń ṣe àníyàn lọ́lọ́run fi ṣe kíni ló fi dá ọlẹ́jọ́ lérí ẹ̀. Ànábì ní man daha minkum, ọdún yẹn ọlágbára díẹ̀, ìyàn, austerity, irú àsìkò tá ń lò lọ́wọ́ Nàìjíríà yìí, 2016 làwọn yìí jama. Allahu akbar. Èèyàn tí ó pẹ̀lú lọ́dún ní ọlọ́nìkan lọ́mọ. Ànábì ní man daha minkum, ẹni bá pẹ̀lú nínú yín, fala yusbihanna ba'da thalatha, ay ba'da thalitha, fala yusbihanna ba'da thalitha. Ànábì ní ẹ má jẹran yìí ó kọjá ọjọ́ mẹ́ta nù lé yín o. Wa baqiya fi baytihi minhu shay, ẹ má di kankan ṣẹ́kù nù lé yín lẹ́yìn ọjọ́ mẹ́ta, ẹ kú ẹran yẹn jáde kẹ́ẹ̀dí káwọn èèyàn orí jẹ́ o, nítorí pé kò sí agbára lọ́wọ́ àwọn èèyàn o. Àdéṣe ilẹ̀ lómi ọwọ́ agbámú ní ó pé wọ́n lẹ́ran léyà ọgbọ́dọ̀ ju jọ́ mẹ́ta lọ nínú ilé, yóò máa dáyà já àwọn tí wọ́n ń ṣe kíni, àwọn tí wọ́n pẹ̀ràn. Ẹ wá ní kóńtò ń kọ́ ka àdìsí yẹn síwájú, àyè káàbọ̀ àdìsí. Ànábì ní falamma kana al-aamul muqbil, Ànábì ní tó bá di ọdún ẹ́, nígbà tí ó di ọdún kejì, nígbà tó dọdún kejì, qalu ya Rasulallah, àwọn sàhábà tó wá sọ fún Ànábì pé naf'alu kama fa'alna al-aam al-madi, bá a ṣe ṣe lọ́dún tó lọ, tẹ́ran wa ò di ijọ́ kẹrin, tọ́dí pé ijọ́ kẹta náà lọ́tán lé, ṣé ká tún ṣe bẹ́ẹ̀ lọ́dún ní? Ànábì ní kulu wa at'imu wa dakhiru, Ànábì ní ẹ jẹ ń bẹ̀, ẹ fáwọn èèyàn jẹ ń bẹ̀, ẹ tọ́jú sílé ń bẹ̀, fa inna dhalika al-aam kana bin-nasi jahad. Ọdún tó lọ yẹn ìyẹn pọ̀ ń lù lójú ń sọ bẹ́ẹ̀, Ìyàn pọ̀lù, ebi pọ̀lù ni àwọn èèyàn pẹ́ràn. Fa aradtu an tu'inu fiha, mo fẹ́ kẹ́ fẹ́ràn yẹn ran àwọn tí ó pa lọ́wọ́ ni mo ṣe ní kọ́mọ́jú jọ mẹ́ta lọ. Bó láṣẹ balance pẹ̀lú ọ̀rọ̀ méjèèjì? A jẹ́ pé tí austerity máa ń bẹ́ ń lù àwọn àmọ̀ bí tí wọ́n ṣe rí ngbà náà kò jí ká lè fi gbogbo ẹnu sọ. Ṣérù tiwa yìí náà ni tá a sì ń lọ, tá ń bọ̀, tá ń gbowó sùn. Tó bá jẹ́ pé èèyàn bá wà lù wọ́n ní tọ́ da nínú súnà náà ní tẹ́lẹ̀ ipe kájé kẹ́nà yẹn ó kárí, àmọ́ kì í sọ̀rọ̀ yẹn fún yàn kéèyàn ha tán ní ìjọ kẹta o. Kọ́ má di pé a máa wá sáré káàkiri pé ilẹ̀ ti fẹ́ sú o, ẹ̀yin ọmọ ẹ̀kẹ́rin jáde o. Kì í ṣe wọ o, abẹ́lẹ́ ọ̀kọ́ ń ṣàánú wa. Tọ́ bó láti wá ṣẹran náà, á jẹ́ ń bẹ̀, á fún àwọn tálíkà ń bẹ̀, á tọ́jú ń bẹ̀, á fi nínú ẹ̀ á fún àwọn tí èsì tálíkà, yóò máa jẹ́ ẹ̀bùn fáwọn. Kò sí tó burúkú fún ẹni tó pẹran lẹ́ran, ẹ̀bùn ni wọ́n máa ṣe kíni ni wọ́n máa jẹ́ fáwọn. Àmọ́ rí i pé àwọn tí wọn ọ̀pá ti gbà náà o, nítorí wọ́n ní kó bùn yàn lẹ́yìn náà kó fún tálíkà, ta ló fẹ́ bùn? Ó lè jẹ́ ẹni tó pa, ó lè jẹ́ ẹni tí ò ṣe kíni tí ò pa. A lè fún ọ̀rẹ́ wa náà tó pa o, àmọ́ ká wá máa fi ẹran a máa fi dáná nílùú Ìlọrin. Èmi ọmọ Èkó, wọn ní apá ẹran ẹlẹ́ fànà wa, òun ló gbọ́dọ̀ jẹ́. Àná nìkan ló máa apá ẹran jẹ, ẹlòmínà lè jẹ. Káwá mú túláàsì pé kí àná náà máa dé pé apá ẹran mi ń kọ́. Irọ́ o, èyí ò sí nínú ẹ̀sìn wa. Àáfàánà lẹ́ran ìtìpa bá ká ó ti yé, bó bá sì ká ká ẹran fànà náà, ẹ̀yin bọ́dà súnà táyé yà sánà níjó ti so igi ni wọ́n ti gbọ́rú ẹ̀ mọ́. Bọ́dà alùsúnà wal jamaa súnà ìpé o, bọ́ọ̀ bá máa náwó sànà rẹ̀, ọ̀ wá lágbára àti ẹran odidi ẹran fún dáàdì mami, mo ti sẹ́ndì 10,000 sínú àkáǹtì, ẹ fi kún ẹran léyà yín. Ọmọlúwàbí ni wọ́n ń pè báwọn. Ẹni bá ń ṣe dáadáa sí àna rẹ̀, ìyàwó ẹ̀ ní ń ṣe dáadáa sí. Àbínú ìyàwó rẹ̀ nínú nítorí bá ti dùn ìyàwó rẹ̀ nínú, wa ashiruhunna bil ma'ruf. Ọlọ́run ní ẹ ṣe dáadáa sáwọn obìnrin. Ṣé n tó ṣe ní onígbàládá ọgbàládá. Ẹlòmíì ti pe àna rẹ̀ gbẹ̀yìn sí yọ̀bẹ̀ tọdún kan, yóò sì mọ wálé kọ̀, yóò ní alùsùnà lòun. Ẹni fún ọlọ́mọ ọmọ tọ́tọ́jú ọ̀ràn lọ skul, ìwọ wá ń jàǹfààní ẹ̀, ń dáná fún ọ, ń bímọ fún ọ, ọwọ́ gbàgbé àwọn bàbá rẹ̀ àti ẹ̀. Èmi yẹn ṣe bẹ́ẹ̀ o, èmi tí ń bá ń sọ̀rọ̀, èmi yẹn ṣe rú ẹ o. Ẹni bá ń ṣe kó lè ṣe kíni, kó lè túbá lọ́dọ̀ ọlọ́. Àní ẹlòmíì ọ̀jẹ̀ káàdì káàdì 200 naira. Ọlọ́run ṣàánú ọkọ̀ tán wá ṣe o. A lè pẹran fún àwọn bàbá wa àti ìyá wa, a sì lè pa fúnra wa tí bàbá ọba ní bínú tó wọ̀ bá ká méjì. Àmọ́ tí bàbá ọba bínú pé Abdulrahman, ó sì dájú mi lọ́dún ni, ẹ̀yọ́ máa ya kó kí bàbá rẹ̀ kó béèrè kankan kó fún ọ̀ràn yẹn ni, kó pẹ̀rẹ̀ léyà fún rẹ̀, súnà kíní, súnà mu'akkada. Ẹ wo bá ṣe máa balance jama. Àmọ́ ìjẹ́ tí bàbá rẹ̀ ò bá pa tó sì fún ọ níyọ̀ǹda kó o pa, ǹjẹ́ pípa tó o pa yẹn tí bàbá rẹ̀ ò sí pa òun, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ni? Ẹ̀ṣẹ̀ kọ́. Torílẹ̀ Yorùbá wa ní àwọn ìwọléyà, àwọn bàbá sì wà láyè. Bàbá ń kírun, wọ́n ń kí, bàbá ń gbàwẹ̀, wọ́n náà ń gbàwẹ̀, bàbá ń lọ Mọ́kà, wọ́n náà lọ Mọ́kà. Bàbá wa lóun ò lówó iléyà, kò sì dọ́ọ́là mú ọwọ́ nígbà tí bàbá ò ti pa àwọn ọ̀nà òní sékíní ò nípa, àbígbà tí bàbá ti pa àwọn ti gbé títí ẹ gbogbo ra wọn o, kálukú pẹ̀rẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bàbá fẹ́ pẹ̀rẹ̀ kí la máa wí? Bisimilahi wallahu akbar, bisimilahi Allahu akbar. Àtàwọn ẹgbàá wa mi náà tabatuma ẹ̀rí ẹran léyà, ẹ̀yọ́ màyá mi, bí bàá lélẹ́ bá ti pa tí wọ́n lágbára jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní gbogbo wọn wọ́n ti pa léyà náà nù. Ọlọ́mọ pé agbára ò gbé jù bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ẹran tá a fẹ́ pa yìí, ó ní májẹ̀mú táwọn afa ká, májẹ̀mú mẹ́rin. Alákọ̀ọ́kọ́ ni ká gbára ọ ká, má jẹ gbèsè lérí ẹran léyà. Ó fẹ́ san owó skul, owó skul tó ṣúọ̀. Alájọ wa bífátọ̀ ara mọ́ skul, owó skul tó ṣe kí ni, Tó sùọ́ wípé bọ́ọ̀ bá san ẹ̀mí rẹ̀ ò ní lélẹ̀ lẹ́yìn tá a bá wọlé. Ó sì lówó mi lẹ́yìn owó sukùn ọmọ rẹ̀. Àwọn àlùfáà ní ipa rẹ̀ ọ̀ka nánu. Alhajatul asliya ni wọ́n ń pè é, àwọn bùkátà tó lè sá fún. Ọjẹ́ wọlé láńlọ́ọ̀dún sọ fún ọ pé àfáàmọ́jẹ́ ajá o, tọ́ba ilé sọdún tán jókèjì ọdún ìbọ̀ wá bọ̀ ọdún wa kọ̀tún la wà lè ragbò ẹ̀rọ nànà. Wàláhì wàhálà tó bá lọ rí má pé ẹran ilé yàtọ̀ pa fọ́lọ̀ lọ́fà, wàláhì wọ́n lọ́ọ́ mọ́tò sí torí kò ságbára fún ọ. Ọjà àwọn èèyàn gbèsè ò tí ì san, ó sì lágbọ̀kànlé mi, ẹni tó jẹ́ gbèsè náà fẹ́ pẹran, ọ wàá sanwó tiẹ̀, wọ́n wá lọ lè rẹran, ọ lẹ́tọ̀ọ́ sí torí ọ jẹ gbèsè. Àmọ́ tó pé gbèsè tó jẹ bá a bá yọ kó ní owó tó ní owó sì ṣẹ́kù tó fi san, ò lè pẹ̀rẹ́ ńgbà náà. Àbówó oṣù tó ṣùọ̀ wípé proprietor yín àbí MD yín kìí ṣe oúnjìbìtì tẹ́ làágùn làágùn tí wọ́n máa pé oṣù tí ń bọ̀, òun sì ti palẹ̀ mọ́ owó tí lọ́ntẹ̀. Owó oṣù tó ṣùọ̀ wípé àwọn on the 15 oṣù tí ń bọ̀ ń gbowó oṣù. Àwọn àlùfáà ní o lè yáwó kó fi pẹ̀ràn léya lérí owó tó ṣe kíní, owó tó ṣùọ̀ ni o, owó tí máa mẹ́bi mẹ́bi mọ́dàrẹ́ láàmú o. Tí bàbá Fúlàní ọwà dé láàárọ̀ ọjọ́ kejì ọdún tí ó pe àfa owó màálù dà téèyàn máa wọlé, Ọlọ́run ṣàánú wa o. Ìjà lè gbé ẹran fún yàn kó bá wa pa? Wọ́n ní ìtọ́ dáa nínú kọ́ pa fún rẹ̀. Bọ́ọ̀ bá wá lágbára àti pa fúnra rẹ̀, àbọ̀ láyà rẹ̀, àbọ̀ ò lè pa, àbọ̀ máa pa, o lè wá wà kálẹ̀ ẹnìkan, o lè wá ní kẹ́nìkan bọ̀ sí kíni kọ́ bọ̀ pa. Sóbìnrin lè pa ẹran léyà? Naam, kò sí tó ní ọmọ pa ẹran léyà, ibẹ̀ sìn. Tẹ́nu ọba ti ní táǹpá, tí ọba ti ní sá, tí ò ní dúró dídájì tí ó sá lọ. Obìnrin ẹ̀ tó bá ti láyà rẹ̀, ebi mi ń ṣe lọ́nu. Bí ọba wá láyà rẹ̀ kó gbé fẹ́ni tí ó ṣe kíni tí ọba pa. Ẹ rí ẹ wọ́n ní agbára gbọ́dọ̀ wà fún wa lérí ẹ̀, ká sì pa fúnra wa tí a bá ní agbára. Ẹlẹ́ẹ̀kejì náà àwọn májẹ̀mú òun náà ni pé kó jẹ́ ọ̀kan náà àwọn ẹran tá a kà lẹ́ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, kó jẹ́ ọ̀kan náà àwọn ẹran tá a kà lẹ́ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta, kó má ṣe láì fìlà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, kó bọ́ sásìkò tán ní ká ṣe kíni tí wọ́n ní ká pa. Tásìkò yẹn bá ti lọ, ẹran ti lọ náà ni. Àwọn àlùfáà wa wọ́n ní a lè fún yàn lẹ́ran kó bá wa pa. Àmọ́ nílẹ̀ Yorùbá wọ́n máa ń fi ìlọkulọ̀ kan lo àwọn àfa. Nígbà owó gidi ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀ràn ti lè mámù. Ọlọ́run sínà fún ọmọ mọ́sálásí wá pé ìmáàmù yẹn náà gbà, ẹ má bá fi jíṣẹ́ Ọlọ́run lọ. Ọ̀pàdé lè mámù gan, ò lè gbé mọ́tò. Ẹ̀yọ́ màyá àáfàá tí ń kọ́ máa ń kéwú, ọ̀sán wọlé kéwú, ọ̀sán wọlé kéwú, ọmọ rẹ ti jẹun jẹun sí, àáfàá ni ó sì jẹun. Ó béèrè àlàáfíà àfẹ́sìn, ọwọ́ adijọ́ léyà, ọwọ́ ní káàfọ́ ọkọ̀ wa bọ̀ ọdún ran. Wọ́n láwọn àfáà wo ni wọ́n máa ń lọ́rọ̀ ẹ̀ náà? Àfáà jẹ́ alápàtà, alápàtà iṣẹ́ àpàtà lákọ́? Wallahi alkitabu wa sunna lákọ́. Àfáà àtàwáwí náà ní mọ ipò ara rẹ̀ fún rẹ̀ náà ni wọ́n máa sọ fún ọgbẹ́ Alájí ń bọ̀ o, ń bọ̀ o, ìbá tí kò lọ́dọ̀ ọ̀dádì Kàfáyà ń bọ̀ wá sọ́dọ̀ yín. Kọ̀ mọ́ṣẹ́ tó gbà ọwá ń bẹ̀bẹ̀ nítorí kí ni jama mẹ́ndúbú ọrùn ẹran nítorí mẹ́ndúbú ọrùn ẹran tí kò tún lẹ́ra lá egun lọ́pọ̀ jùmẹ̀ yóò wá tó jọ sínú pólíbàgì, yóò máa bọ̀ yàsà yàsà. Wọn náà fa alùwùlà máa wàrà sátúlì àǹbíyá, wọn ní wàrà sátúlì jàsàrí. Wọn sọ fún wa pé àwọn àfa àwọn alájogún àwọn alápàtà dábàá tí àwọn alápàtà ká máa ṣiṣẹ́ wọn, àwọn anábì Ọlọ́run ní lájogún nídìí bẹ́ẹ̀. Àmọ́ tá a fa bá aráàyè rẹ̀, ẹ̀sìn ọ̀tàkù ó ipa àfa ìdá kan ràn mí lọ́wọ́, ẹ̀ràn mí lọ́wọ́ ni, kọ́dà ó tún fún lówó iṣẹ́. Àmọ́ nínú májẹ̀mú ni pé alápàtà ni o, àáfàá ni o, ọ gbọ́dọ̀ fún un lẹ́ran kọ́ wá fi dí owó iṣẹ́ rẹ̀. Ẹran léyà rẹ̀ ò pé mọ́nà ọ̀rẹ́ ẹran ní 50,000, àbí ká lọ ra màálù ní 110, ó wá bu ẹran 5,000 fún ẹni tó bọ́ pa, màálù rẹ̀ ti di 5,000. Màálù mẹ́rẹ̀, màálù eléyìí ló ń gbé lọ́dọ̀ Ọlọ́run kò pé mọ́ ilé wọn níléyà àwọn ò pé mọ́, kò kọ̀m̀pìlìtì mọ́, torí wọn ò ní ká rẹ̀ ẹran àbọ̀ ká ìpaléyà.
Ó sanwó iṣẹ́ rẹ̀ fún. Bọ́bá wa lè bùn lẹ́ran lẹ́yìn ìgbà yẹn pé tó ẹ̀yin náà dú ẹgbà àwọn jàǹjà yìí, ẹgbà eré ìyẹn lè yanjú ẹ̀, àmọ́ lẹ́yìn owó ní ọ̀jẹ̀. Ẹlòmíì máa dọ́gbọ̀n yẹn, yóò ní ẹ kó gbogbo àwọn ọrùn yẹn, ẹ kó gbogbo àwọn ẹsẹ̀ yẹn, ẹ̀yin náà lè wá kan ṣe. Ìrọ̀ kò rí bẹ́ẹ̀. Kọ́lá ń ṣàánú wa. Àwọn nǹkan tá a kọ̀ tá a bá fẹ́ pẹran, a kọ̀ tá a bá fẹ́ pẹran, ẹ̀yọ́ màyá mi, ká máa pọ́n ọ̀bẹ níwájú ẹran. Allahu akbar. Lẹ́ẹ̀fì mọ́ beauty of Islam. A kọ̀ ipe ká máa pọ́n ọ̀bẹ níwájú ẹran tá a fẹ́ sí kíní tá a fẹ́ dún. A kọ̀ oyé ká máa dú ẹran kan níwájú ẹran míì. Kọ́lọ́mọ́sá ìṣàforíjì fún gbogbo àwọn tá a ti ṣerú ẹ̀. Ẹ̀rọ ẹran méjì, ẹ fẹ́ pa kan, ẹ wá ń dú kan yòókù lójú kan yòókù. Ṣé ẹ̀rọ pẹ́ràn ò nílà káyìí ni? Ẹran tẹ mẹ́gbàá lọ́wọ́ tó pẹ̀yìndà, ṣé ọmọ pẹ́ gbani? Ẹ wá mọ̀bẹ lọ́wọ́ ní wọ́n ń wò báyìí, ẹ wá ń pè nǹkan kan ò ṣe. Ẹ mú kalẹ̀kùlé, ẹ pa tọ̀hún tán, ó ti yé, ẹ wàá kẹ́yìn síbi ẹ̀jẹ̀ wà, ẹ ṣẹ̀ wá pa ti ìkejì náà. Àwọn àlùfáà ní nínú níta kọ̀ ni ká máa pẹran lójú ẹran. Lẹ́yìn náà, ayù lè máa ha kọ́bìlà dábù, ká máa fara ní ká tó pa á, bóyá àfi ń jà ní o, ká máa fẹ́ràn ṣe bet. Àwọn tí wọ́n ń fẹ́ràn jà ní Island, àwọn àfa Island wọ́n sọ fún wa pé wọ́n ní Ọlọ́run ti ta wọ́n lóṣìṣì. Àwọn tó ń fẹ́ràn jà níjọ, àwọn tó ń fi ń jà ń sin náà, àwọn náà ń kalẹ̀kùn sí ni. Ẹ̀nà léyà yìí sí fún betting, kò sí fún ọyá competition, ìbáàdà ni wọ́n pè, wọ́n tún máa bet lérí ẹ̀. Wọ́n ní bàbá sì fẹ́ pa ká fi ní ara balẹ̀. Ànábì ní inna Allaha kataba al-ihsana ala kulli shay. Ànábì ní Ọlọ́run ọba ó ti ṣe dáadáa lọ́ràn àyàn lérí gbogbo nǹkan dá. Ẹ máa ṣe dáadáa sí gbogbo nǹkan. Wa iza qataltum, tẹ́ ẹ bá ń pa ẹran, fa ahsinu al-qitla, ẹ pa dáadáa o. Wa idha dhabahtum, tẹ́ ẹ bá du ẹran, fa ahsinu dhabha, ẹ du dáadáa. Wal yuhidda ahadukum shafrata, gbogbo tẹ́ ẹ bá fi du ẹ̀jẹ̀ ọmú o, kó mú kó lè gé lẹ́ẹ̀kan náà, kó mọ̀ ní pé yọ́ máa yùn, yọ́ máa yùn, yọ́ máa yùn, àrọ́ máa wá ní ẹ̀sìn Islam ní ẹ o. Lóní ká máa fara ní ẹranko, kẹ́nìkan máa ní ẹ̀sìn Islam òun lo ẹ̀sìn Boko Haram. Bóòlù sọ wá jọra wọn? Ẹran gan wọn ní ẹdú lẹ́ẹ̀kan náà, kọ́ bọ́ sọ̀run lẹ́ẹ̀kan náà, kára ọmọ máa níbi ẹ̀ tí ń yún ọbẹ̀. Wal yuhidda hata, ẹ fi lára balẹ̀ kẹ́ tó du, bẹ́ẹ̀ bá tó du tán náà, ẹ tún fi lára balẹ̀. La ilaha illallah. Kì í ṣe pé ń jà ràìràì lọ́wọ́, ẹ sì dákàrú sí ní sí, ẹ sì bẹ̀rẹ̀ sí sun, ẹ sì tún jà ọ̀ láàánú. Ẹ wọ ẹ̀sìn wa jama, ẹ̀sìn àláfíà, ẹ̀sìn àláfíà. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala níwọ̀nba èyí tí Ọlọ́run ní káka ó náà lásàlàyé. Ọlọ́mọsàájì ó wúlò fẹ́ ní kọ̀ọ̀kan wa, ọlọ́mọsàájì ó wúlò fún wa, ọlọ́mọsàájì ó wúlò fún wa. Kọ́lọ́n kọ́rọ̀ wa lọ́rọ̀ káàánú paléyà lọ́dún ni. Àwa tá a ti fọkàn sí ibi a ti fọkàn sí, Ọlọ́run ọba mọ́ já wa ń sá, mọ́ já wa níta mọ́ Ọlọ́run. Àwa tá a ti fọkàn sí ibi kankan, ọlọ́mọsà sínú àánú rẹ̀. Wọ́n náà ṣe ọmọgbà tó kú, ọmọgbà tó lọ, pinnu pé wọ́n náà ṣe ìpàléyà láyé rẹ̀ tọ́wáyé. Ẹ̀hẹ́n, mọ́ pàtàkì aṣọ nítorí bá nílé wọ̀, nítorí bá nílé ní bàtà wọ̀, ṣe ìgbìyànjú 15,000 pé ìwọ náà pè wúrẹ́, 18,000 ìwọ náà pa àgbò kékeré kan. Ọlọ́mọṣà ìsinmi ọ̀rùn fún wa, ọlá agbára Ọlọ́run ọba. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, léyìí tí àwọn afáàní ká máa ṣe àkọlé kan fún wa lérí ẹ̀, òun náà ni ọjọ́ 10 oṣù Hajj. A ti bẹ̀rẹ̀ látà náà bí ẹni ní jẹ́ kejì, wọ́n ní ká máa gba àwẹ̀ àwọn tá a bá láǹfààní. Àmọ́ àwẹ̀ ẹjọ́ Sunday tí ń bọ̀ òun lọ́lọ́lá jù. Àwẹ̀ ẹjọ́ Àràfá, Ànábì ní ahtasibu ala Allah an yukaffira sanata allati qabla wallati ba'da. Ọlọ́run, mò ń gbèrò pé kọ́lọ́run ọba kó fún yín ní àforíjì ẹ̀ṣẹ̀ ọdún kan fẹ́ni tó bá gbà àwẹ̀ ẹjọ́ Àràfá. Ọlọ́run máa foríjì àwọn tó wà láràfá, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba máa foríjì àwọn tá a bá gbà àwẹ̀ ẹjọ́ Àràfá láwa tá a sí láràfá. Sunday tí ń bọ̀ ni àgbàwẹ̀ wá sí hálùkọ́ nìyẹn pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Lẹ́yìn náà, ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, wọ́n ní ká máa dìde lóru, ká máa rántí Ọlọ́run, ká máa ṣàdúà. Wọ́n láwọn sàhábà wọn èé paná lé wọn níjọ́ 10 yìí, fìtílà lé kálukú wọ́n tàn kalẹ̀ ni. Ànábì sì ní ká máa paná tá a bá fẹ́ sùn, àmọ́ lọ́jọ́ 10 yìí wọn ò ní paná. Kí ni wọ́n ń ṣe jàmá? Abdullahi bin Jubair ó ní la tutfihu surajakum, ó ní gbogbo yín tẹ́ bá máa tẹ̀ ń ṣe láwọn ọjọ́ 10 yìí, ẹ má paná nu lẹ́yìn o, ẹ máa yájú lẹ̀, kẹ́ ẹ máa darúkọ Ọlọ́run, kẹ́ ẹ máa sin Ọlọ́run, kẹ́ ẹ máa ṣe náfìlà, kẹ́ ẹ máa ṣàdúrà. Nítorí pé Ọlọ́run ní wal fajr, òun fi alfajiri búra, wa layalin ashr, òun fi Òru 10 àtọjọ́ 10 oṣù Zulhijja òun fi búra. Ọlọ́run ò sì ní fi nǹkan búra. Al-azimu la yuqsimu illa bi'azim. Ọlọ́run ò ní fi nǹkan búra ọba tó tóbi àfi kó jẹ́ nǹkan tó tóbi. Ẹ dákun torí tọ́lọ́run ọba wa, gbogbo àdúrà tí ó ti gbà Ọlọ́run gbà ó. Àfáwa nínú àwọn àfáwa onílàyà lílá aṣírí awqatul ijaba nínú àwọn sálàfù sálẹ̀ ó láwa ti dán o. Oníjọ́ 10 yẹn làwọn fi ń tọrọ oore ayé àtọ̀run, Ọlọ́run sì máa ń ṣe fáwọn lẹ́yìn ìjọ́ 10 yẹn. Ó ní awqatul ijaba ni o, Ọlọ́run máa ń dáhùn àdúrà o. Fashamir rọ́gìbàtà talhaq thawaba. Ó ní ẹ̀rọ́jú ẹ̀dàrún mọ́jú sá kẹ́lẹ́ rí ládàá tẹ̀sán àtòrí táwọn mẹ́ nínú àwọn sálàfù ni. Wọ́n ní Abu Huraira àti Abdullahi bin Umar àwọn lọ sọ́jà, wọ́n máa wá pariwo Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, wallahu akbar, walillahil hamd. Wọ́n máa wí, àwọn arọ́jà náà kálukọ́ máa dá tiẹ̀ wí, gbogbo ẹni tí mẹ́ ń ṣọ́ọ̀bù, nítorí Ọlọ́run ò fẹ́ ká dákẹ́ láàrin ọjọ́ 10 yẹn. Àtẹ̀kìbírù mọ́tíláàkì ni wọ́n ń pè é, Allahu akbar, Allahu akbar, èyí tó jẹ́ pé a máa wí láti alẹ́ ìjẹta títí tó fi di ìrọ̀lẹ́ ọjọ́ kẹrin ọdún. Gbogbo ẹni wí ẹ̀ta bá wà láti máa wí. Mẹkáníkì tí ń sọ ẹ́ńjìnì kalẹ̀, Allahu akbar, Allahu akbar. Kápẹ́tà tí ń kan gíní lọ́wọ́, wallahu akbar, la ilaha. Àfa kí ló dé tẹ̀ ń rojọ́? Allahu akbar. Tẹ́lọ̀ tí ń ránṣọ ọdún, Allahu akbar, ẹ bá ṣe Allahu akbar, báwọn sàhábà ṣe ṣe nìyẹn. Àgbẹ̀ tí ń roko, Allahu akbar, Allahu. Ìyá tí ń dáná kíchìnì ńkọ́, Allahu akbar. Ọlọ́run ni ẹ máa gbé mi tóbi. Àwọn tó wà ní Maka wọ́n máa pe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Wọ́n máa pariwo, wọ́n máa pariwo. Àwọn táwọn wà táwọn lọ Maka náà, Ọlọ́run fáwọn náà tiwa jọ́mẹ̀wá yẹ kò sírú ẹ̀. Lítìmá ummahatil ibada, àwọn àbádà tọ́lọ́run bá kó sí jọ́mẹ̀wá yẹn kò sí ọjọ́ mi tó tuntun mọ́. Sọlá, irun, siyam, àwẹ̀, hajj, ẹ̀rànléyà, àìsùn, ẹ̀tún sọjọ́ 10 mi tí hajj wà nú ẹ̀, ẹ̀sọjọ́ 10 mi tààrà àfáwà ń bẹ̀. Anábìnrin máa min ayyam, anábìnrin kò sí ọjọ́ kan náà àwọn ọjọ́ ayé al-amalu salihu fiha ahabbu ila Allah min hadhihi al-ayyam, tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ìjọsìn bẹ̀ tó tó àwọn ọjọ́ 10 yìí. Àwọn sàhábà ní wala li jihadu fi sabilillah, èyí lọ jihadi tó darí dé. Anábìnrin wala li jihadu fi sabilillah, bẹ́ẹ̀ lọ jihadi tó ṣe gbogbo dáadáa ní jihadi yẹn tó wí ní àwọn ọ̀tá ẹ̀sìn, bọ́bá darí dé, anábì ní in tó ṣe yẹn ò tó iṣẹ́ ẹni tó ṣiṣẹ́ nínú oṣù, nínú ọjọ́ 10 Zulhijja. Anábì illa rajulun kharaja bi nafsihi wa mali, ẹnìkan tá a pé títí ẹ ṣe déédéẹ̀, òun náà lẹni tó jáde lọ sójú ogun ẹ̀sìn, walam yarji min dhalika bi shay, kharaja bi nafsihi wa mali, ẹ̀mí rẹ̀ jáde, dúkìá rẹ̀ jáde, owó ẹ̀ ìkankan wà dénú méjèèjì, ó gba ilé lọ ojú ogun, ó gbójú ogun lọ sàárè. Ànábì lẹ́yìn nìkan òun náà ni iṣẹ́ rẹ̀ tó iṣẹ́ ẹni tí ń bá ń sin náà nínú 10 ìbẹ̀rẹ̀ hajj. Òní ní ijọ́ kejì báyìí, ọ̀la níjọ́ kẹta. Jama, ẹ dákun torí Ọlọ́run, ẹja ṣeré, ẹja parí ìjà, ẹja da okùn ẹbí pọ̀, ẹja ṣe dáadáa sáwọn òbí wa, neighbor wa, ẹja parí ìjà pẹ̀lú ẹ̀, ọ̀rẹ́ rẹ̀ parí ìjà pẹ̀lú ẹ̀. Àsìkò tọ́lọ́ mọ́ foríjì yẹn ni nínú ọjọ́ 10 yìí lọ́lọ́mọ ṣàforíjì fún gbogbo àwọn ẹ̀dá ẹ̀. Ànábì bá gbààwẹ̀ Àràfá, á fún ní àforíjì ọdún 2. Àwọn tó wà láràfá, Ọlọ́run bá ní ushidukum, mọ́fẹ́ màláìka jẹ́rìí anni qad ghafartu lahum, mo ti foríjì gbogbo àwọn eléyìí. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, sàárà ọ̀rọ̀ kọjá kó dé bus stop kó fún alubára ní 1,000, kó ní kó fún ọ ní change náírà 50 naira. Ọmọ tó ń ṣe mọ́, ó fún yẹn 1,000 rẹ̀ tó ń dùn wá ní kó fún ọ ní change, ó padà wá rí pé 50 naira ló ṣe kíni, 50 naira ló padà ṣe kíni, ló padà fún. Ọmọ ṣe sàárà ní ẹ ra ráìsì, ẹ ra ẹ̀wà, ẹ ra sẹ̀mó, ẹ máa ha fáwọn èèyàn. Àsìkò tá ń lò lọ́wọ́ yìí, bonanza lọ́nà téèyàn bá fi lọ opportunity yẹn, ibẹ̀ ni ó ti dáa fún ipò ọdún pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá. Wọ́n ní kọ́dà ó ní ọlá ju àwọn ọjọ́ 10 ẹ̀yìn Rama, ọjọ́ 10 gbẹ̀yìn Ramadan, ọjọ́ 10 eléyìí ó ní ládàá jùlọ. Ẹnu pé òru 10 gbẹ̀yìn Ramadan òun ní ládàá ju òru Eléyìí lọ, nítorí pé iṣẹ́ hajj àtàràfà ń bẹ lọ́sàn-án fún eléyìí, Lailatul Qadr ń bẹ lóru fún ọjọ́ 10 ti ìgbẹ̀yìn Ramadan. Mo wá bẹ̀rẹ̀ wọn Allah subhanahu wa ta'ala, oríire ibẹ̀ ọlọ́mọsá já ṣe, ọlọ́mọdé àṣà pọ̀lọpọ̀ ọdún láyé. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí àdéhùn.